Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin ará lé, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yìí, ìkànnì wa, ìkànnì QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ káàbọ̀ sí ìkànnì wa. Ìkànnì wo là ń sọ? Ìkànnì QH Radio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Lóòótọ́ Accra la wà tá a ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo àgbáńlá ayé òun ni wọ́n ti ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ mi. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí ẹ̀dẹ̀kú àmójúbà wa. Ẹ má wàá gbàgbé, gẹ́gẹ́ bí àkọlé tó wà ń ta, Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé, Gani Adams. Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé, Gani Adams. Ẹ rántí pé àwọn èèyàn kan ti sọ ní táìmù kan, wọ́n ní à tẹ́ bá fẹ́ pe Gani Adams, ó yẹ kẹ́ mọ̀ pé wọ́n, kẹ́ kọ́kọ́ ṣe kàràmọ́ wọn, kẹ́ ṣe kàràmọ́ wọn pé à odidi Ààrẹ Ọ̀nà Kakanfò.
Torí pé ó jẹ́ daddy.
Mo ní Tinubu ó yá sí wa lẹ́nu ju ká ṣe máa pe President Bola Ahmed kìíní kan Tinubu, orúkọ ládẹ ń pe ọba aládé.
Gani Adams.
So ó kọ tí lórí international passport ti Gani Adams, ẹ lè rí kẹ́kọ̀ọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò síbẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ pọ́n yẹn lè tán yányán, ẹ pè lórúkọ tó ń jẹ́. Ẹ ti mọ̀ pé àpọ́nlé tó pin òun ni pé ìròyìn báyìí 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 ló jáde. A gbọ́ pé Gani Adams báyìí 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 báyìí, Sunday Ìgbòho, Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Mákindé. Ẹ ṣe yóò ṣe fi ń wò mí.
Kílíṣẹ́ fi pè mí láyé bọ̀bọ̀ tẹ́ ẹ̀ pè mí lórúkọ tèmi.
Ẹ ìyẹn ń ṣe ìborúkọ yẹn, ó kọ yín náà ni.
Ẹni pé tí wọ́n fẹ́ pààyàn lé.
Ẹ ó kọ yín náà ni, náà ni.
ẹ sì pè lórúkọ ẹ wá pè mí.
Ẹ tí mò ń sọ ni pé tó bá fẹ́ pọ́n yẹn lè kò nídìí kan ṣe máa fi bọ̀dá sí.
Èmi ńkọ́?
Ẹ a bá ti pè é láyé bọ̀bọ̀, ó kọ yín náà nìyẹn.
Ó sì dùn mọ́ yín ló bá.
Ah ah, oyè yẹn lọ. Ah, egbe ti regbe, egbe ti regbe.
Egbe ti regbe.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa pé àwọn èèyàn kẹ́ ní kí wọ́n súnmọ́ tòsí, because ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú kí gbogbo wa kájọ fi ojú tó báyìí ni, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú pé gbogbo wa la gbọ́dọ̀ jọ fi ojú tó. Gẹ́gẹ́ bá a ṣe gbé jáde lórí àkọlé yẹn, ẹ rí i pé nǹkan tó wà ń bẹ̀ òun ni Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé, Gani Adams. Ìdí tó fi rí bẹ́ẹ̀ òun ni pé ọba tó jẹ tí ìlú rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́.
Ó wà nínú history.
Èyí tó sì jẹ tí ìlú ò da náà, orúkọ rẹ̀ ní gbogbo èèyàn ó máa rántí. Ẹ má gbàgbé pé gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, a ti kéde ẹ̀ fún ilé ẹ̀ka dẹ̀ ti sọ wípé iléeṣẹ́ QH Radio lẹ́ ń gbọ́. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ mi. Lára ìdí tẹ́ fi mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣíà program yìí dáadáa òun ni pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní ṣe pẹ̀lú apá kan ó máa fi kan Sunday Igboho, apá kan á fi kan Ṣèyí Mákindé, apá kan á fi kan Gani Adams, apá kan á fi kan Ògbómọ̀ṣọ́ gan tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ìdí tó fi kó ọ̀mẹ́rẹ̀ẹ̀rin sínú ń bẹ̀ kò kọjá wípé a ti sọ lẹ́ẹ̀kan náà pé ọba tó jẹ tìlú rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú ò da, orúkọ ẹ̀ náà ni wọ́n máa rántí. Ẹ wo tí wọ́n bá sọ pé wèrè ó lọ kó bàtà ní ilé bàbá olówó kan, wọn ò ní gbàgbé ilé tí wèrè ti lọ kó bàtà, pé à ilé báyìí báyìí wèrè lọ kó bàtà ń bẹ̀. Wèrè tó dẹ̀ kó bàtà yẹn náà, Àwọn èèyàn ó tún rántí pé wọ́n á máa pè wèrè, wèrè náà lórúkọ ẹ̀.
Orúkọ wèrè gan àmọ́ gan.
Ní tí mo fẹ́ fàyọ ni pé wèrè yẹn, wọ́n á rántí ẹ̀.
Ó yé mi.
Ilé tó ti lọ kó bàtà, wọ́n á rántí ẹ̀. Ọba tó ṣe dáadáa nínú ìlú, wọ́n á rántí ẹ̀. Èyí tó ṣe tó kù díẹ̀ káàtó náà, wọ́n máa rántí ẹ̀. Ẹ máa bá wa ṣíà program yìí dáadáa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé ẹ káàbọ̀ tó ayé gbẹ̀ngbẹ̀.
Òwe tẹ́ ẹ pa níṣẹ́ ló mọ̀ mi rántí pé bí mi náà ṣe ń travel, gbogbo ibi tí mò ń lọ, wọ́n rántí èmi náà.
Ọ̀dà, mo ti gbọ́ àbọ̀ àbádọ̀rọ̀ tí
Àìlọ́ mi yẹn gan wọn bọ̀ pé ní pé mo lọ, gbogbo ibi tí mo dé, tí mo tẹ̀, wọ́n rántí pé mo wà, mo padà.
tó. Ẹ mò ń bọ̀, àbọ̀ àbádọ̀rọ̀ tí yín. Ṣé ẹ rí ibi tí ẹ máa bá wa lọ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ rí i pé nìkan bí ọjọ́ 3 sẹ́yìn, a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gọ́vnà Ṣèyí Mákindé, wọ́n declare kónílé ó gbélé.
Gómìnà Ṣèyí Mákindé. Mo ní ìbéèrè gan lọ́wọ́ yín, Aláàjì.
Ayo.
Tá bá ń gbọ́ ọ̀kan tó ń jẹ́ curfew, curfew, ètè mi máa ń mọ̀ sí ni pé Bóyá wàhálà ṣẹlẹ̀ nílùú, bóyá wọ́n ń jà, wọ́n ń para wọn.
Ayo. Èní. Ẹ ṣeun.
Ọ̀nà tí gómìnà fi lè stop ìjà náà ni pé kán declare curfew.
Kó declare curfew pé kó kálukú gbélé ẹ̀.
Ṣé eégún tí wọ́n gbé ń bàdàn tó fi ń jà lù.
Ẹ b'Ògbómọ̀ṣọ́ ni Wọ́n declare curfew nìbàdàn.
Ẹ kí wàá lóde tí ó wá jókòó ọ̀tún náà ti declare curfew?
Ìtí ọjẹ́ ìyàlẹ́nu ń bẹ̀ ni pé ṣé nígbà tí inú mi dùn fún béèrè tẹ́ béèrè Èèyàn má béèrè, inú mi dùn fún béèrè tẹ́ béèrè.
Torí ní tẹ́yìn tí ó bá yẹ yín.
Ṣé rí nígbà tí gómìnà kọ́kọ́ declare curfew, ipe ìròyìn jáde láti Ọ̀yọ́ State, wọ́n ní gómìnà sọ pé kóníkálukú gbélé wọn láàrin ọjọ́ 2 tó jẹ́ 48 hours.
2
Ok, kò dẹ̀pẹ̀ sígbà yẹn la gbọ́ pé olóyè Sunday Igboho wọ́n ti wọlé sí gbogbo Òkè Ògùn yẹn, wípé wọ́n fẹ́ lọ kojú àwọn Fúlàní tó wà nínú igbó yẹn. Pàápàá jùlọ, lára nǹkan tí wọ́n fẹ́ ṣe ni pé àwọn ọmọ tó ń bẹ nínú igbó yẹn, ọmọ ọlọ́mọ, àwọn fẹ́ lọ tú wọn sílẹ̀.
àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jí kó, Ó ti tóṣù kan àtọjọ́ àti ọjọ́ 12 àbí 13 báyìí.
Ó ti ṣeré lọ sí bí oṣù 2. Now, bí a ṣe wá gbọ́ pé gómìnà declare curfew yẹn, adẹ̀ ti gbọ́ pé olóyè Sunday Igboho ti wà ní gbogbo Ògbómọ̀ṣọ́, Ṣakí, gbogbo area ọ̀nà Òkè Ògùn yẹn Pẹ̀lú àwọn team wọn àtọlọ́pàá àti sójà àti gbogbo èèyàn.
pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn wọn.
Ẹ máa share program yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará ilé tẹ́ ń wò wá lórí Facebook. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Bá a ṣe wá gbọ́ pé gómìnà declare curfew, ìdùnnú ló jẹ́ fáwọn èèyàn pé ah, ó dàbí pé bóyá àwọn àgbààgbà, ó dàbí pé wọ́n ti bá gómìnà Ṣèyí Mákindé àtolóyè Sunday Igboho yanjú wàhálà tí ń bẹ láàrin wọn o, pé because ìtòlóyè Sunday Igboho fi lọ sí Ògbómọ̀ṣọ́, tán lọ sí Ìgbòho, tán lọ sọ́nà Ṣakí, tán lọ sọ́nà Ìsẹ́yìn, gbogbo zone yẹn tí gómìnà náà dẹ̀ fi declare curfew, wọ́n ní ó túmọ̀ sí pé tí mo kọ́kọ́ gbọ́ nìyẹn, wọ́n ló túmọ̀ sí pé nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tí wàhálà bá ń ṣẹlẹ̀ tàbí tí ìjà tó lágbára gan tó ṣẹlẹ̀ nínú ìlú tán nípa àwọn èèyàn fẹ́ mọ para wọn, ìgbà yẹn níjọba máa ń ṣòfin kó nílé ó gbélé pé káwọn èèyàn má bàa fara pa.
Ìlà ìlò tí ń bẹ ńlẹ̀.
Ṣùgbọ́n bí a ṣe gbọ́ curfew yẹn pé gómìnà ṣòfin kó nílé ó gbélé, ìtò kọ́kọ́ wá sí ọkàn àwọn èèyàn ni pé ó dàbí wípé torí pé Sunday Igboho ti wà nínú àwọn forest yẹn, ìyẹn ìtàwọn èèyàn kọ́kọ́ rò ni mo sọ fún yín o, kó tó di pa padà gbọ́ nǹkan mi o, ayé gbẹ̀ngbẹ̀ tó rà padà gbọ́ nǹkan mi. Ìtí everybody kọ́kọ́ rò, tèmi náà rò ni pé àjẹké lánàá, ọmọ kúlẹ̀ ni, àti mọ̀pájẹ́ àná ló pa ọmọ jẹ nìyẹn.
Lójú wọn ò nípa o.
Now, olóyè Sunday Igboho ti wà ní gbogbo area yẹn, àwọn tí ń wọgbó káàkiri. Ó di bí ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, gómìnà Ṣèyí Mákindé ṣòfin pé kó lé ó gbélé.
Gbélé.
Ìtí gbogbo èèyàn kọ́kọ́ rò ń gbà yẹn ni wípé ó dàbí pé torí pé olóyè Sunday Igboho wà níbẹ̀ yẹn, bóyá gómìnà wá rò wípé wọ́n lè lọ pàdé àwọn bandits, kó jẹ́ pé ibi tí wọ́n bá ti ń ṣínà ìbọn bolẹ̀ fúnra wọn, kó mọ̀ lọ affect aráàlú Tó bá lọ tó ń bọ̀.
yóò affect àwọn aráàlú tó bá ń lọ tó ń bọ̀.
Ìta àkọ́kọ́ rò pé bóyá ó fa ìtàn fi declare curfew nìyẹn.
Bóyá bẹ́ẹ̀ náà ló kúkú rí.
Bẹ́ẹ̀ wà kọ́ ló ṣe rí. Ìròyìn mi wá jáde ìní náà ni ó tẹ èmi lọ́wọ́ la fi sọ fáwọn ètò bá ti wọlé sórí ìlà pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìpínlẹ̀ ni, ọ̀rọ̀ orílẹ̀-èdè ni, nǹkan tó dẹ̀ yẹ kí gbogbo wa kájọ sọ̀rọ̀ lé lórí ni. Àfi kẹ́ ẹ máa share program yìí dáadáa. Ẹ share, ẹ jẹ́ ó kọjá lọ sọ́fíìsì gómìnà, ẹ jẹ́ ó kọjá lọ káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ibi, ẹ jẹ́ kí gbogbo èèyàn ó dá sí i. Wọ́n ní kí olóńgbò kó tó pa odidi ewúrẹ́ jẹ, ayé gbẹ̀ngbẹ̀, gbogbo ilé ló máa jí. Ètò padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn láàrin gómìnà àti Sunday Igboho, ọ̀rọ̀ yẹn fẹ́ di nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ mi nú bí lọ́dọ̀ tèmi nígbà bá wa sọ fẹ́ Ayọ̀.
Tí o bá ti dùn mọ́ yín nú, kò lè dùn mímí náà nú, torí pé kò dá ní òṣè dùn mọ́ yín nú.
Kí la padà gbọ́ lórí ọ̀rọ̀ yẹn? Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó sì da omi tútù sí mi lọ́kàn. Nígbà tá a ṣètò oúnjẹ ta, a ti pàtẹ́wọ́ fún gómìnà Ṣèyí Mákindé sẹ́yìn. Kí ló fa àtẹ́wọ́ tá a pa fún wọn?
Pa fún wọn.
Òun ni wípé ah, mo ní ẹjẹ́ àdúpẹ́ lọ gómìnà Ṣèyí Mákindé o.
Wọ́n ti ń dá sí i.
Wọ́n ní ó dàbí páàrin àwọn àtolóyè Sunday Igboho ti tó. Kí ló fà á? Olóyè Sunday Igboho ti wà lọ́nà inú igbó káàkiri, gómìnà dẹ̀ ti declare pé kó nílé ó gbélé.
Gbélé.
Ó mì pé bóyá tí wọ́n rò ní wípé tí ọ̀rọ̀ bá lọ di fire for fire, kí bọ́n máa ta báwọn èèyàn ìta rò pé bóyá ó fa nǹkan tó fi declare curfew nígbà yẹn.
kó má affect aráàlú. Aráàlú. Ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀ mọ́.
But ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí mo wá padà gbọ́ ọ̀rọ̀, Nígbà tí ọ̀rẹ́ mi dáadáa, àbúrò olóyè Sunday Igboho, ó wá give àwọn report kan.
Ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀ mọ́.
Ó ní torí òun tẹ̀lé wọn, Èmi tiẹ̀ mọ́ ní kó máa rọra o pé because olóyè Sunday Igboho ti wọn ẹ bá rí kí wọ́n bá ti di nǹkan apá tí nǹkan apá àwọn gànkù gànkù báyìí, àwọn di nǹkan tó pọ̀ síbẹ̀.
Wọ́n gbọ́dọ̀ jọ máa lọ nítorí.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi òun ni media kínní wọn.
Ẹjọ́ jíjẹ jọ bí wọ́n jọ ń jẹ ni, tó bá ti wọnú gbóná kó ní media tẹ̀lé wọn.
Wọ́n wá tẹ̀lé wọn.
Ṣùgbọ́n tẹ́yìn bá bá wọn lọ, alájẹ mi ò ní tẹ̀lé yín o.
Èmi ní kí nǹkan tí ọ̀dọ́ lọ sí.
Nǹkan ò ní ṣe yín.
So ìgbà tó wá give àwọn report yẹn, ọ̀rọ̀ yẹn lọ, ó pín sí bí ọ̀nà mẹ́jọ.
Ó lọ fà á.
Mr Wisdom ó wá ṣàlàyé pé wọ́n ti sọ ọ̀rọ̀ ètò ààbò àwọn aráàlú.
Wọ́n ti sọ́dọ̀ òṣèlú.
Ó ní wọ́n ti sọ́dọ̀ òṣèlú.
Òṣèlú tá à ń pariwo pé ẹ mọ́ sọ̀rọ̀ ẹ̀dọ́rọ̀ òṣèlú.
Ó ní wọ́n ti sọ́dọ̀ òṣèlú. Ẹ máa share program yìí dáadáa, gbogbo ẹ̀yin aráalé, because a máa sọ wọ́n ní tí ogun bá máa kóbì kan, ọ̀rọ̀ ní ọ̀tẹ̀lẹ̀ bẹ̀.
Ti sọ́dọ̀ òṣèlú. Bá a sì wí.
Gbógun òsì ní kóbẹ̀ náà, ní yọ padà tẹ́lẹ̀ bẹ̀.
ọ̀rọ̀ náà Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀ nígbà tí Mr Wisdom nígbà tó ṣàlàyé ọ̀rọ̀, ó ní wọ́n ti sọ ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ di òṣèlú o.
Alhaji.
Ọ̀rọ̀ ètò ààbò àwọn aráàlú, ó ní wọ́n ti sọ dòṣèlú. Ó nídìí tó ń fi sọ bẹ́ẹ̀ ni wípé olóyè Sunday Igboho ń jà lọ láti lọ kojú àwọn people yìí.
Lẹ́yìn bàtà ti wà nínú gbọ́ ọ̀rẹ́.
Wọ́n ti wà bí already. Ó ní lẹ́yìn ìgbà yẹn ni gómìnà wa rántí pé à ń fẹ́ declare curfew, kó nílé ó gbélé.
Wọ́n sì dárúkọ àwọn agbègbè tí curfew ti ṣẹlẹ̀.
Tó sì já wọn zone ibi tí olóyè Sunday Igboho wà tí wọ́n ti lọ ṣiṣẹ́ yẹn.
zone ibi tí Kábíyèsí Ọlọ́run.
Ó ní so ta ni ò ti mọ̀ pé curfew tí wọ́n declare kólóyè Sunday Igboho àti gbogbo àwọn team wọn kán má lè ráàyè láti move lọ sí anywhere mọ́. Curfew yẹn ó ṣe àwọn náà pa. Ìyẹn ni pé kò gbọdọ̀ sí movement.
So kò síwájú kò sẹ́yìn.
Ìgbà tá a dẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, ìtawà ti rò ní pé bóyá wọ́n á sọ pé minus àwọn tó wà nínú igbó tó fẹ́ face àwọn Fúlàní.
Ká padà. Igbó.
Bóńgá ṣe bó ṣe deliver ọ̀rọ̀ yẹn, ó ló dùn òun pé ah, ah, iṣẹ́ ń lọ. Ìgbà yẹn ni gómìnà wa ṣòfin kó nílé ó gbélé, kẹ́nì kankan má jáde.
Jáde.
Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho àtàwọn team tiwọn, ìrú ẹkùn àtàwọn ọlọ́pàá, wọ́n ti wà nínú igbó already. Ó wá di kó nílé ó gbélé. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pófin tó bá di léegun, ó gbọ́dọ̀ di ẹlẹ́yà.
Òdẹ́lẹ̀ ó de ṣáńdì gan.
So now wọ́n wà ní choice ju pé
Ibi tán wà lẹ́yìn kan padà sílé, torí tán bá move an inch, ọwọ́ òfin náà fi mú wọn.
Ọwọ́ òfin ni.
Wípé wọ́n lùdì òfin ìjọba nígbà tó sọ pé curfew ti wà.
Ẹnìkan wá sọ̀rọ̀ kan pé wọ́n ní ṣe mo rántí ọ̀rọ̀ kan tí Ayọ̀ Fáyọ̀ṣe tó sọ. Mo lọ́rọ̀ wo?
Ìyẹn former governor.
Former governor Èkìtì.
Èkìtì State.
Wọ́n ní tí Fáyọ̀ṣe bá ń fèsì Ṣèyí Mákindé, tó ń tú àṣírí Ṣèyí Mákindé jáde, wọ́n láwọn èèyàn máa ń rò pé bóyá Fáyọ̀ṣe ti mú nǹkan àbó fa nǹkan ságbárí.
Wọ́n ti jọ jẹ́nu àwo kan náà làjì.
Wọ́n ní ká rántí ìgbà tí ọ̀rọ̀ 50 billion owó tán, owó ìrànlọ́wọ́ tán nìkan fún wọn ní Bódìjà. Wọ́n ní sàmọ̀ pé àgbọ̀ kìíní yẹn ta tẹ́lẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n nígbà Fáyọ̀ṣe gbé jáde, ìgbà tọ́rọ̀ lọ́tọ́ bọ̀, kí ló padà ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn di òótọ́. Wọ́n nígbà tí Fáyọ̀ṣe jáde ń jẹ́ òní tó sọ pé gómìnà Ṣèyí Mákindé mọ̀ nípa ọ̀rọ̀ ìjínigbé Ọ̀yọ́ yẹn, pé nígbà tí Fáyọ̀ṣe sọ bẹ́ẹ̀ pé gbogbo tó wọ́n náà rí Fáyọ̀ṣe.
àrí Fáyọ̀ṣe ní rí i pé
Èmi gan gbà mí nípa arọ́ fún yín, torí ojú Fáyọ̀ṣe, ojú wọn fẹ́ dàbí ojú ẹni tó ń sáná gbà yẹn. Èmi gan rò mo ní bóyá wọ́n ti mú nǹkan ní time yẹn ni. Wọ́n ní ká wá rò pẹ̀lú pé Sunday Igboho sọ pé iye báyìí ní kẹ́ ẹ san fún mi o kí n tó wọgbó. Kò sọ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan báyìí báyìí kí n tó èmi fẹ́ lọ.
Kò bá yín negotiate nǹkan kan.
Kò negotiate kankan. Ó fowó ara ẹ̀ tó ra drone láti detect ibi tí wọ́n wà kó tó di pé bóyá ó máa jáde lọ. Wọ́n ní Sunday Igboho dẹ̀ wà lójú iṣẹ́ láti fèsì àwọn Fúlàní yìí. Ìgbà náà ni gómìnà dẹ̀ sọ pé ẹnìkankan kò gbọdọ̀ sí movement. So àṣekèsè torí pé tólóyè Sunday Igboho àtàwọn Fúlàní bá pàdé ara wọn torí fire for fire, àṣekèsè torí ẹ̀ gan ni wọ́n fi wá ṣe òfin curfew tá a sọ pé ó ṣẹlẹ̀ ńgbà yẹn. Now wọ́n ní ká wá wo ohun tí Fáyọ̀ṣe sọ. Wọ́n ní ṣó wá jọ pé gómìnà mọ̀ nípa ẹ̀ àbí kò jọba ẹ̀? Ẹ̀sìn yẹn lé ní kẹwàá tó ní pé a ṣàlàyé yòókù. Ẹ kí gbogbo àwọn aráalé, torí mo rí pé ẹ tí kí àwọn aráalé tẹ́lẹ̀.
Because kò ní dáa.
Ẹ gbọ́dọ̀ kí àwọn aráalé tẹ́ ká tó ní ká tẹ̀wájú.
Gbogbo ìrìn àjò mi láti bí ọjọ́ 3 sẹ́yìn tí màá kí ara lé wọn wí pé àìbó mo travel lọ tí mo dé tí mi kí àwọn ará lé.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ò gbé bolẹ̀ parọ́ dé.
Alhaji, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Tá a bá ti parí ètò lónìí, mi ò ní sí lára.
Èmi náà tí wọ́n ti sọ fún mi.
Ó di alẹ́ Sunday kí n tó dé.
Wọ́n ti sọ fún mi, wọ́n ti jíṣẹ́ fún mi.
Mo fẹ́ dé Lagos State.
Bẹ́ẹ̀, wọ́n sọ fún mi. Kódà wọ́n ti wọ́n ní báàlù tó fẹ́ gbé nǹkan ti páàkì sí títí bí.
Alhaji sọ̀rọ̀ bàálù.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Mo kàn sọ̀rọ̀ àjò mi fún yín ni.
Mo ti gbọ́, wọ́n ti sọ fún mi.
Iṣẹ́ tẹ̀lé náà mò ń bá
Ah, èmi náà rọ̀ nagode.
Àwa tẹ́lẹ̀ ti rèé o,
àwa la dé, dídé tá a dé, adétọ́lá tọ́lá. Ẹ ok, ó yé mi.
Àdé tirọ́tirọ́ àbí?
Ẹ for now, ẹ ṣáàjẹ́ mọ́ gbà bó ṣe ń lọ náà.
Àbẹ́mi ni mi dé tirọ́tirọ́.
Tó bá ti fẹ́ le ju ara lọ, màá sọ fún yín.
A kí gbogbo múmìnì àtàwa múmìnì òdodo pátápátá pé àkójímọ̀ ọjọ́ tòní o. Akáwa tá a ti lọ sí mọ́ṣáláṣí tá a ti dé, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ náà, àdúpọ̀ lọ́lọ́run, ẹ̀yin lẹ mọ̀dí tẹ́ ẹ̀ ṣe lọ. Àwa ti lọ mọ́ṣáláṣí, adé alọ kí jímọ̀ lónìí. A kí wa pé àkójọ 2 ọjọ́ 3 o. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wa pátápátá níbikíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dé, yálà orí rédíò lẹ ti ń gbọ́ wa, lórí Facebook lẹ ti ń wò wá ní abẹ́yìn tí ẹ máa padà wò lórí YouTube. A kí wa wípé a kú ọjọ́ tòní láti lè ṣe QH rédíò tá a wà láàkàrà lórílẹ̀‐èdè Ghana. A kí yín pé ẹ kú iṣẹ́ o. Tó bá yẹ pé ẹnu iṣẹ́ lè tó ti ń bá yín, tó bá jẹ́ nílé náà ni, a kí yín pé ẹ kú ìmúlẹ̀.
Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Ọ̀nà òní náà wà láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ibikíbi tá a bá wà tá a ti ń gbé tó yìí, ẹ máa bá wa share kó kan lé, kó káró Nítorí pé gbogbo tí wọ́n ń bò ní bòńkẹ́lẹ́, táwa bá ti ń rí àwo tó ta.
Kó kára oko. A sọ o.
Torí pé ìyà ń jẹ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí àwọn aráàlú wọ́n fi ń ta káìtì ní kẹ̀kẹ́ ká pè é. A tún ti dé sórí ètò yìí o lẹ́ẹ̀kan sí. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí gbogbo yìí mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó àwọn ibi tá a máa wá lọ ni mo ti kà á lẹ̀ fún yín, ayé gbẹ̀ngbẹ̀. Ẹ nípa lílọ tó lóye Sunday Igboho wọnú igbó lọ, tó jẹ́ pé lásìkò tí wọ́n ń wà lójú ìjà pọ́n fẹ́ fèsì àwọn Fúlàní, ìgbà yẹn níjọba rántí pé àwọn fẹ́ ṣe òfin kónílé ó gbélé.
Ilé ayé.
Òfin kónílé ó gbélé yẹn dẹ̀ mú àwọn náà débi pé olóyè Sunday Igboho náà ò ní láǹfààní àti lọ síbi kankan. So wọn ní choice ju pé ibikíbi tí wọ́n bá wà, àfi káwọn náà padà sílé. So àwọn náà ti padà sílé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So àwa mọ tí ó padà ṣẹlẹ̀, bóyá lẹ́yìn kónílé ó gbélé, bóyá tó bá tó padà lọ, òfin mi tuntun máa jáde láàmú. Ìyẹn jẹ́ yọkan lórí òfin tíjọba ṣe. Ẹ̀ẹ̀kejì ni pé àwọn èèyàn kan sọ pé Sunday Igboho ń ṣe fíìmù ni o. Wọ́n ní gbogbo nǹkan tó sì ń ṣe yẹn lójú tàwọn, wọ́n ní fíìmù ló ń jọ. Now, a rí àwọn fọ́tò kan tó jáde, a dẹ̀ rí àwọn fídíò kan. Àwọn olóyè Sunday Igboho mú Fúlàní kan, àbí kí n sọ bóyá Fúlàní méjì gan ni wọ́n mú tìbọn-tìbọn owó ẹ̀, wọ́n ṣe fídíò rẹ̀, wọ́n ṣó rẹ̀ bó ṣe kó dání. Àwọn ọmọ yìí pẹ̀lú pẹ̀lú pé inú igbó ni wọ́n wà, ibi tí wọ́n ti rà wọ́n kìíní yẹn, Ọlọ́run nìkan ló yé. Bákan náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀yìn olóyè Sunday Igboho láwọn tó wà lára ìrú ẹkùn, ọ̀pọ̀lọpọ̀ wọn la gbọ́ pé ìbọn bà. Báwo nìbọn ṣe bà wọ́n? Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé bóyá wọ́n ti rí àwọn Fúlàní, bóyá wọ́n ti jọ fèsì ara wọn ní face to face, wọ́n rò pé bóyá ibẹ̀ ni ìbọn ti bà wọ́n. Kì í ṣe bẹ́ẹ̀ o, according to bá a ṣe gbọ́ from a reliable source. Nínú ọ̀rọ̀ tí Mr Wisdom ṣàlàyé, ó ní gbogbo àwọn mọ́tò tó tẹ̀lé olóyè Sunday Igboho, àwọn convoy yẹn ó ń lọ. Ìgbà tí wọ́n wá dé area ibì kan níbi inú igbó Old Ọ̀yọ́ National Park yẹn, wọ́n wá rá àwọn ọmọ Fúlàní méjì kan tí wọ́n sáré wọ inú igbó.
Kí náà kọ́kọ́ sá fún?
Ṣé ẹ̀gbẹ́ bá dẹ̀ ti sá, even kò jọ ọlọ́pàá, wọ́n á fura sóńtàn pé kí ló ṣe é tó fi sá.
Tó fi sá.
Definitely nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ò mọ̀ nìyẹn. Sísá tí wọ́n sá wọ inú igbó yẹn, wọ́n níyẹn ló fa sábàbí tí wọ́n fi sáré park. Bí wọ́n ṣe pọ̀ tó ni wọ́n bá park. Pípáàkì tí wọ́n máa park lóòótọ́, wíwọ̀ tí wọ́n máa wọ inú igbó, wọ́n ní tán kàn rí ibi tán ti ń wá ọmọ yẹn káàkiri, àwọn ọmọ yẹn kàn sí náà bá bolẹ̀ fún wọn ni. Ìbọn dàbí báírò téèyàn kàn fi ń kọ̀ nǹkan lọ́dọ̀ lójú tí wọn kò jọjú nínú igbó yẹn. Ibi tó ti ṣínà bá bolẹ̀ fún wọn parapapapapa, ibẹ̀ ni ìbọn ti bà wọ́n, tí ìbọn bà lára nǹkan kan, àwọn tán lè yọta, àwọn tán lè ṣe wọ́n láwọn náà yìnbọn bá wọn yẹn náà, ó bá wọn náà kùnra wọn náà ló jẹ́ mọ̀ pé àwọn Fúlàní yẹn wọ́n mú kinní yẹn ní ṣeréṣeré, tóògùn tóògùn, ti bọ́ǹbù ti bọ́ǹbù, ti gbogbo nǹkan òun ni wọ́n fi ń wá nǹkan tí wọ́n ń wá yẹn. Now, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yẹn, àwọn ọmọ méjèèjì tó wọnú igbó yẹn, wọ́n capture wọn, wọ́n mú àwọn méjì yẹn àtàwọn tó farapa ń bẹ̀ yẹn. Lẹ́yìn ọmọ olóyè Sunday Igboho náà, wọ́n náà kó ogun wọn lọ sí hospital, wọ́n lo tìbílẹ̀, wọ́n pe ọta àbọ̀n jáde nǹkan kan. Then lẹ́yìn ìgbà yẹn, òǹkálùkù padà sí ibi tí wọ́n tún ti ń bá ọ̀rọ̀ kínní tí wọ́n lọ, ṣùgbọ́n wọn láǹfààní láti lè ṣe bó ṣe wù wọ́n tó rófin kónlé ó gbélé ti wà. Ọ̀rọ̀ dàbí kẹ́ ẹ ti máa jà lọ́nbì kan, Kí nǹkan kan wá kó dá yín lọ́wọ́ kọ́ dúró, kẹ́ ẹ mọ́ lè láǹfààní àti jà lọ síwájú tàbí síwájú mọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní ètò fa nǹkan tí kinní yẹn fi dúró, òfin kónlé ó gbélé yẹn, wọ́n nítorí olóyè Sunday Igboho ganan fi ṣe, kò jẹ́ kó sí movement. Àwa dẹ̀ ti rò pé bóyá torí olóyè Sunday Igboho tán fi ṣòfin yẹn tẹ́lẹ̀ ni pé wọ́n fẹ́ fi fún wọn láàyè pé káràlú kankan má jáde o, ìjà kan lè ṣẹlẹ̀ níbẹ̀ kan máa di pé wọ́n fèsì ara wọn o.
Ayé.
Létà la gbọ́ pé ìdàkejì ẹ̀ òun ló fa sábàbí yẹn. Wọ́n ní nǹkan tí wọ́n sọ kò kọjá pé kólóyè Sunday Igboho mọ́ lè láǹfààní àti lè move pẹ̀lú àwọn tiẹ̀ náà. Òun ni wọ́n fi sọ pé Mr Wisdom ṣàlàyé pé wọ́n ti sọ ọ̀rọ̀ ètò ààbò àwọn èèyàn, wọ́n ti sọ di òṣèlú. Ìkànnì yẹn nínú fídíò míì tá a rí, ayé gbẹ̀ngbẹ̀, inú fídíò yẹn wọ́n sọ odidi ìlú kan.
Alhaji.
Ìlú tá à ń sọ yìí, ẹni ó bá rí ẹgbẹ́ títì lẹ́ máa rò pé bóyá ìlú yẹn wà o. Tẹ́ bá rí fídíò yẹn, ẹ máa rò wípé ẹgbẹ́ títì òun ni ìlú yẹn wà, toró ní kálukú àwọn Fúlàní, odidi ìlú kan ni tí wọ́n dẹ̀ kọ́ ilé oríṣiríṣi síbẹ̀. Ìyàlẹ́nu tó wà ń bẹ, àyè gbẹ̀ngbẹ̀, ẹ wo ìrìn téèyàn bá drive tó rìn fún odidi 30 minutes driving ni o, ẹ wo bó ṣe máa jìnnà tó téèyàn bá fẹ́ fi ẹsẹ̀ rìn irú ẹ̀. Wọ́n ní àwọn Fúlàní, odidi ìlú kan ni wọ́n ní nínú igbó yẹn tó jẹ́ pé normal thing bá ṣe ń gbé àdúgbò wa yìí làwọn náà ṣe ń gbé bẹ́ẹ̀ lọ́hùn. Ó dàbí ìgbà tá a bá ń gbọ́ tó sọ pé àwọn èèyàn kan ń gbé abẹ́ ilẹ̀ lẹ̀ tí wọ́n ń ṣe ilé ayé wọn lọ. Àṣẹ Fúlàní tá à ń sọ pé inú igbó náà máa ń gbé, ṣé ẹranko ni wọ́n ni? Àṣẹ wọn lódidi state and capital tiwọn náà lọ́hùn tó ń kálukú ń gbénu ilé normal tán náà ní landlord association tán náà tó ń kálukú kọ́lé tán wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Lédè kan wọ́n làwọn dibẹ̀, wọ́n nínú gbóta inú ilé ta àwọn inú community wọn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ń bẹ̀ wọ́n ti sá lọ. Wọ́n rà wọn kan mú, wọ́n rà wọn kan mí, but àwọn ọmọ kéékèèké báyìí wọ́n náà fi wọ́n lẹ̀, wọ́n bẹ́ dànù ni. Ṣùgbọ́n wọn ti débi tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn wà. Bóyá tíjọba ò bá ṣòfin kólé ó gbélé, torí mi rò pé tó bá jẹ́ pé ọ̀tá èèyàn gan kó jẹ́ pé fún àpẹẹrẹ kólóyè Sunday Igboho, fún àpẹẹrẹ, bóyá ọ̀tá ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mú wọn, irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ sásìkò tó yẹ kẹ́nìkan máa bẹ́ nìkan jà ni?
Kò lè
Ṣerú àsìkò yìí ló yẹ kẹ́nìkan rò pé mi ní fún support? Ọ̀rọ̀ wá dàbí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n agree pẹ̀lú federal government lókè. Sunday Igboho tó tún ló ń fẹ́ jà, wọ́n tó agree pẹ̀lú títí ẹ̀ náà. Fáyọ̀ṣe dẹ̀ fẹ́ sọ̀rọ̀, Fáyọ̀ṣe ní Ṣèyí Mákindé olómọ̀ nípa kidnapping Ọ̀yọ́. Tó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ rí lọ́wọ́ yín yìí o nípa ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ OPC ni wọ́n sọ pé àwọn ti ready báwọn ṣe wà yìí láti jẹ́ pé wọ́n náà fẹ́ wá máa tú àṣírí gbogbo irọ́ tí Sunday Igboho ń pa fáwọn èèyàn.
Iṣẹ́ táwọn fẹ́ wá máa jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n nítorí pé lọ́dọ̀ táwọn, wọ́n láwọn rí i pé fíìmù ló ń yà. Wọ́n ní tó bá dẹ̀ ti ń jáde báyìí, àwọn ò mọ̀ jáde wá láti wá máa tú àṣírí gbogbo àwọn iṣẹ́ tí Sunday Igboho bá ń ṣe. Àwọn fẹ́ mọ wá já irọ́ rẹ̀ fáwọn èèyàn. Ṣé ẹ̀ pé tá a bá rí fídíò rẹ̀ nínú igbó, tó bá jẹ́ pé ẹnu ni wọ́n kàn fi ń ṣàlàyé fún wa pé tó lè Sunday Igboho wá ní ẹ̀ mo lọ́nú igbó lánàá, kíní kan tiẹ̀ ṣẹlẹ̀, á rò pé bóyá ó ń kọ bóyá script ni. But ẹni tó wà force láti jẹ́ pé àwọn fídíò míì tí ò yẹ kan ṣe gan, wọ́n wà force láti ṣe. Ẹ máa share program gbogbo ẹ̀yin ara lé, tọ́ra àwọn fídíò míì gan wà tó jẹ́ pé kò need kan o lè share ẹ̀, but wọ́n á fẹ́ ọ̀nà wo làwọn máa gbà láti lè satisfy àwọn èèyàn pé kán sá lè mẹ́nu kúrò níbi pé fíìmù ló ń ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ pé torí owó gan ló fi ń ṣe kinní yẹn, ẹni tó bá deliver nǹkan tí wọ́n bá ràn tó dẹ̀ gbowó, ṣé bó try? Ẹni tó gbowó tí ò tún ṣiṣẹ́ yẹn, òun láà lè sọ pé ó ṣe nǹkan tí ò dáa. Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ojú tí mo fi wọ̀ rẹ̀ só wrong ni àbí right? Èmi rò pé àti OPC àtàmọ̀tẹ́kùn àti àwọn kíní, mo kàn gbọ́ pé wọ́n ní wọ́n dúró tí olóyè Sunday Igboho, àwọn Àgbẹ̀kọ̀yà àsìkò yìí àti gómìnà àti OPC àti everybody, tí wọ́n bá kóra jọ tí wọ́n dàbí 1 million tí wọ́n ya wọ̀bì kan, ṣé ó ní nǹkan tó burú jù bẹ́ẹ̀ ni? Ṣé a lè sọ pé kò ṣe nǹkan tó dáa tó ni, àbí kí ni nǹkan tá a lè pe irúfẹ́ ọ̀rọ̀ báyìí? Òun ló já sọ pé Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé àti Gani Adams, ọ̀rọ̀ tó wà nílẹ̀, àwọn tó gbèrú nípa wàhálà Ògbómọ̀ṣọ́ yẹn nìyẹn.
Wọ́n wá nínú igbó tá à ń sọ yìí fún káwọn èèyàn lè mọ̀. Wọ́n ní inú igbó yẹn, wọ́n ní wọ́n wa gold ńbẹ̀ o. Nínú report tá a gbọ́, mo lábàjọ gold tí wọ́n ń wà, àwọn wo ló ń gbowó bẹ̀?
Wọ́n ń wa kùsà.
Kò sà mo tá a bá fẹ́ sọ kó lè yá àwọn èèyàn dáadáa.
Wọ́n wa góòlù.
Àwọn tí góòlù tí wọ́n wà ń bẹ̀, àwọn wo ló ń gbowó ẹ̀? Àwọn wo ló ń pín? Ibo náà ń gbé góòlù lọ? Báwo ni ìbọn ńláńlá ṣe ń di ọwọ́ àwọn ọmọ oko yìí? Torí bí ọmọ oko lèmi lè kà wọ́n kún.
Bí ọmọ oko kọ́, Alájí, ọmọ oko ni wọ́n.
Ìbọn tí àwọn tó lọ train ní military tán lọ sí military school, ìbọn tí wọ́n fọwọ́ kàn rí, àwọn ọmọ kéékèèké yìí, ìbọn yẹn làwọn sọ di bígbà tí ẹ̀kan brush wọn kà kún kankan. Wọ́n ní wọ́n wa kùsà ní inú igbó tá à ń sọ yìí, nínú igbó nínú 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 lọ́hùn wọ́n ló dídí ìlú kan dẹ̀ ní inú igbó yẹn ló wà. Ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé láti declare òfin kónílé ó gbélé, ó jẹ́ nǹkan tó da omi tútù sáwọn èèyàn lọ́kàn pé ṣé nígbà tí Sunday Igboho wá jáde tó ló ń fẹ́ ṣiṣẹ́ yìí, tẹ́yìn dẹ̀ sòfin kónílé ó gbélé, òfin kónílé ó gbélé yẹn, ọ̀tọ̀ lọ́nà táwa rò pé bóyá ó fẹ́ bá lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ibi tó bá lọ. Àwa ti rò pé láti lè kún olóyè Sunday Igboho lọ́wọ́ pé kó lè ráyè ṣe iṣẹ́ tó fẹ́ ṣe, káwọn èèyàn má jáde tó rán lè pàdé ẹ̀ Fúlàní kan ṣínà bọ́bọ̀lẹ̀ fúnra wọn. Àsófin kónílé ó gbélé yẹn, bó ṣe mú aráàlú, òun náà ló mú Sunday Igboho tó ti wà ládùúgbò yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ẹ fẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ Sunday Igboho fúnra ẹ̀.
Ọ̀dà.
Ìgbésẹ̀ tó gbé pẹ̀lú àwọn ìrú ẹkùn crew tọ́jọ́ lọ, akí àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn, akí àwọn sójà tó tẹ̀lé wọn. Ẹ̀ẹ̀kejì, ìmọ̀ràn fún àwọn ẹgbẹ́ OPC láti lè jẹ́ pé kán fi ìjà sílẹ̀ lásìkò yìí. Wọ́n ṣe pera wọn kan náà tó jọ ìrú ẹkùn nígbà bá tiẹ̀ jagun àjàyè tán, ẹ lè padà sórí OPC lèmi kinní kan lèmi. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni ọ̀rọ̀ ti gómìnà Ṣèyí Mákindé. Ìgbésẹ̀ kónílé ó gbélé tẹ́ ẹ ṣe yẹn, ìsìn àwọn Sunday Igboho ti padà sílé báyìí. Instead tó yẹ kẹ́ ẹ fún wọn ní phone call, Ìgbòho lóòótọ́ à ń já o, ṣùgbọ́n Ọlọ́run á fún ẹ ṣe ní tó ń bá lọ yẹn o.
Tó bá lọ yẹn.
Tó bá ti ṣe tán lórí ẹ̀, jẹ́ ká wo bó ṣe fẹ́ rí o. Ẹ ti dá àwọn náà lọ́wọ́ kọ́, wọ́n ti padà sílé. Gómìnà Ṣèyí Mákindé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á padà máa bi yín léèrè pé how far, kí gangan lẹ mọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí? Gómìnà Ṣèyí Mákindé ló kù táwọn èèyàn máa face láti máa bi léèrè, torí ẹni tó fẹ́ jà ẹ wọjọ́ tí Very Dark Man wá, ó ní gómìnà, torí tẹ̀ bá ní boys, àwa ready láti volunteer ara wa, a máa ya wọnú gbé yẹn fún aláwọn tí yóò tẹ̀lé wa lọ. Gómìnà dẹ́ni pé kò nídìí, àwọn máa tú àwọn ọmọ yẹn sílẹ̀. Ẹnìkan dẹ̀ wo obìnrin kò fẹ́ lọ tú wọn, ẹ̀dẹ̀ tó sófin kó ń lé ó gbélé kẹ́ni yẹn mọ̀lẹ́ ráyè lọ síbì kankan. Sunday Igboho àtàwọn tiẹ̀ wọ́n láti wà force láti padà sílé. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Tí n bá ti kí àwọn ará ilé tán ní ṣókí, àwọn ibi tí ẹ máa ti ọwọ́ bọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan nìyẹn.
Ọ̀dà.
Akímítírọ̀nù wa, káàbọ̀ sórí ètò yìí. Akíyà ẹgbẹ́ wa, akí áńgẹ́lì wa, akí kùnyà, akí jíjà, akí lọ́lí mama, God sent, akí ọba obìnrin arẹmọlẹ́kùn of QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akin. Aki God sent.
Ẹ sì kú ọ̀rọ̀ ti mọ̀mọ́. Ọlọ́run á dúró tì yín.
Àwa nìyẹn wà.
Ọlọ́run á dáwọ́lé yín.
Àmín.
Ọlọ́run á tú yín lọ́kàn.
Àmín Ọlọ́run.
Ìyẹn fún ti matron wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ kú àdúrà yín lórí our grandchildren.
Ẹ̀yin kọ́ ni mò ń kí. Matron ni mò ń kí, kò ń ṣe yín. Bákan náà la kí gbogbo àwọn tí wọ́n ti wọlé sórí ìlà, àǹtí Fadékẹ́mi láti UK, a kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mr Bashir láti Switzerland pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Tó bá tásìkò, a máa ṣí ojú òpó sílẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Báwọn yẹn bá tún ṣe ń wọlé, a máa kí wọn, a dẹ̀ máa fi tó wọn létí. Ó yá, ẹ já lọ lórí ọ̀rọ̀ yẹn.
Alhaji, pápápá, kí ó bọ́ kó wá di pé mò ń gba àsìkò àwọn èèyàn.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà tọ́ra, a máa ṣíjú òpó lẹ̀, tẹ́yìn náà máa pè wọlé o. Nǹkan tẹ́ ẹ bá gbọ́ àbí nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹnu náà lájọ fi sọ o.
Kí n tó bọ́ sí abala gbogbo àwọn nǹkan tí ẹ ṣàlàyé sílẹ̀, Alhaji, màá sáré fẹsẹ̀ kan ya àwọn ibì kọ̀ọ̀kan kó tó di pé
Ìdí tá a fi ní kẹ́ máa ṣí àì nìyẹn. Ẹ lọ síbi tí à ń lọ.
Bẹ́ẹ̀ ni, lálàkọ́kọ́, Alhaji, àti ìdìbò wọn Àti ẹ̀ tí ìwọlé, àti ìdìbò.
Àti wọlé. Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ ní bàbá dìbò bá àti ẹ̀ dìbò àti wọlé.
Àti ìbẹ̀rẹ̀ campaign.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
Ìjẹ̀bú Òde láàárọ̀ yìí, àwọn bandits tó kó wọn, wọ́n tó dá wọn lọ́nà.
Wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ẹ̀mí àwọn ọ̀dọ́ ti ń sùn.
Láì tí dìbò.
Láì tí bẹ̀rẹ̀ campaign.
Àwọn tó dẹ̀ máa dìbò náà rè.
Alájí, láì tí bẹ̀rẹ̀ campaign. Ó ní nǹkan tó já rìnrìn láti ìjẹta, ọmọkùnrin tí wọ́n pa ní Ẹ̀sà Òkè, tí gómìnà Adeleke tó lọ síbẹ̀. Gómìnà padà sọ wípé commissioner of police wípé ó ti ń gbàbọ̀dé fóun. Gómìnà làwọn ń pe commissioner of police, commissioner ò dá wọn lóhùn.
Wọ́n àgbẹ̀ kọ́ọ̀lù.
Àwọn dẹ̀ fẹ́ removal of the commissioner of police.
Ok, kán fún alẹ́ lómi.
Kán fáwọn lẹ́lòmíì. Bọ́ kí mo fẹ́ fàjáde, Aláàjì, gbogbo awuyewuye tá à ń gbọ́ ni wípé mọ́tò APC ni wọ́n fi wá attack ẹni tá à ń sọ yìí.
Ọ̀rọ̀ òṣèlú.
Ọ̀rọ̀ òṣèlú, Aláàjì. Ǹjẹ́ ń tẹ́ ẹ pa nísìn, ó fi ìyàwó wà ń bẹ, ọmọ Òun kò tí ì lè dáyàwó tó àtọmọ tán o, wọ́n ń rún mọ́ra wọn ni o.
ọmọ wà ń bẹ̀.
Aláàjì, kí ló tó fi mọ́rọ̀ jáde ni wípé àwa ọ̀dọ́, à ń dákẹ́, à ń dákẹ́, à ń dákẹ́.
Tàrà wá sì bá wa dákẹ́.
Ìgbà wo la tó fẹ́ jáde gbara wa sílẹ̀? Mọ́ jáde kí wọ́n bá pa ọ́, mọ́ jáde kí wọ́n bá pa ọ́. Ẹ wo iye ọ̀dọ́ tẹ́mi ẹ̀ ti sùn lọ sẹ́yìn lásán.
Kò tiẹ̀ ṣeé kà. Kò ṣeé kà. Ẹ máa share program yìí, gbogbo ẹ̀yin ará lé, ẹ máa share.
Alájẹ, ẹ wo iye ọ̀dọ́ tó ti pa ní ọ̀sẹ̀ yìí, tẹ̀sán òkè nìyẹn. Ẹ ní ìlú Èkó.
Lẹ́kọ̀ọ́ ń bí.
Bẹ́ẹ̀ ni, ẹ wo building tó collapse, ilé tó dàwó ní Alákìjà.
tó wó Tó wó lulẹ̀.
A dúpẹ́ pé àwọn tí wọ́n tètè rí kó jáde níbẹ̀. Wọ́n kó àwọn 27 jáde, wọ́n kó wọn lọ sí hospital, àwọn mẹ́rin kú.
Ah, má ṣe o.
Kọlọ̀bà àtẹ̀sà ìfẹ́ rẹ̀.
Àmì ìbá mi, àmì ẹ̀pọ̀.
Ṣùgbọ́n tó ń fẹ́ sọ ni pé ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ láwọn mínísítírì tó jẹ́ wípé wọ́n máa ń yẹlé wò.
Láti lè wo ipò wo ni ilé yẹn wà.
Ipò wo làwọn ilé wà, torí nínú ọdún, Aláàjì, ní Èkó lásán, a ti ń gbọ́ pé building ti ń collapse, ó ti ń pọ̀ jù.
Ó tiẹ̀ ń pọ̀ jù, òkìní yẹn ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó láwọn kan tá a máa ń pè ní ṣé bàtà kiri gan nìbàdàn, máa ń pè ní wọléwọlé. Ó ṣe aláwọn tá ó láwọn tó yẹ, ó láwọn ministry tí wọ́n máa lọ ń check ilé bí ilé ṣe rí. Àwọn ministry yẹn, wọ́n ṣà ń gbowó oṣù, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ṣé kàn ń jókòó sọ́fíìsì wọn ń lọlé ni?
Tí lè fi wá di nǹkan tí ń wó ṣeré.
Ilé wa ń wó ṣeré nílùú Èkó. Nígbà tá a dẹ̀ gbọ́ ròyìn, wọ́n sọ pé kì í ṣe pé earthquake ṣẹlẹ̀, ilé kan dédé dàwó ni, tí ò dé yẹ kó máa ṣẹlẹ̀. Ṣéwọn yóò tún wà nílé, ọkàn tó ní balẹ̀ ni.
Ah, ọkàn balẹ̀ o.
And travel And travel, à ń bẹ̀rù àwọn ajínigbé.
A tún wà nulẹ̀.
A tún bẹ̀rù kílẹ̀ mọ̀ kó pa wá lé wa lórí.
Ẹ ìgbó la wá fẹ́ sinmi tọkàn fẹ́ balẹ̀ sí.
Alájí, ń jẹ̀ṣà ní ìjọba bí?
Ah, ìjọba láàlá wọn, ìjọba bìlì pa wọn wà.
Alájí, lánàá nílùú Katsina, àwọn bandit pààyàn méje. Wọ́n pààyàn méje.
Ebe rí kíní àwọn bandit tó kọjá ládùúgbò kan.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn ọlọ́pàá sọ pé ẹ rọra o.
Àwọn ọlọ́pàá tó ń jáde, wọ́n ní pé ní táwọn yẹn rí pé àwọn security tó ń bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ni.
Wọ́n ní vigilante ni.
Alájì, àti wọ́n one chance ní Nàìjíríà.
Ah, Nàìjíríà nílò ìrànlọ́wọ́ àwọn international community.
Alájì, Àti wọ́n one chance ní Nàìjíríà. Nígbà táwọn ọlọ́pàá bá ń jáde tó ń sọ wípé Vigilante ni wọ́n.
vigilante ni wọ́n.
Alájì, ẹ jẹ́ n bọ́ sórí ohun tá a gbé wá lónìí.
Ah, ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin ará lé.
Ní alákọ̀ọ́kọ́, Alájì, wọ́n ní yìnyínyìnyín
kẹ́ni ó lè ṣe mí.
Lọ́dọ̀ tèmi o, opinion tèmi ni o. Mo kí olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn wọn pátápátá pé wọ́n kú iṣẹ́.
Èmi náà mo kí ẹ, kódà kùndùsì wọn rèé.
Wọ́n kú iṣẹ́ takuntakun, Alájì.
At least n tá a fojú rí là ń sọ, ebi tí ebi n tá a jọ fojú rí ni.
Àwọn tó bá sọ wípé wọ́n act movie ni, wọ́n ṣe tó wọn ni, opinion táwọn làwọn náà sọ yẹn, ṣùgbọ́n yín tó ń sọ yẹn, yín tó kù díẹ̀ káàtó ni. Lẹ́ẹ̀kan sí i, àkí olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn wọn wípé wọ́n kú iṣẹ́.
Ọkùnṣẹ́.
Alhaji, curfew tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n declare curfew, nígbà tí news jáde pé wọ́n declare curfew, Alhaji, mo lọ wò bọ̀ wípé Ìbàdàn gan tí wọ́n ti jà Lẹ́yìn eléégún tí wọ́n ń ṣára wọn tán dábẹ̀rù, tí wọ́n àwọn ọlọ́pàá tún invade pẹ̀lú tear gas, gómìnà declare curfew níbẹ̀.
lẹ́yìn eléégún.
Mi ò ní mọ̀ mọ̀jú gómìnà lọ o, ṣùgbọ́n láwọn aspect kan a tún lè mọ̀jú gómìnà lọ.
Ebi governor tí wọ́n jẹ́ náà nìyàtọ̀ àwọn àtàwọn tó jára lù.
Aláàjì, nígbà tí wọ́n jí àwọn ọmọ yẹn gbé, week tán jí wọn gbé, kí ló dé tẹ́ declare curfew?
Lásìkò tí ariwo tiẹ̀ ń lọ lọ́tún lọ́sì.
Week tán jí àwọn ọmọ yẹn gbé, ẹ̀ declare curfew.
Ebi ló ṣe dùn mí gbà mo gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ tẹ́ fi declare curfew.
Following week.
The only thing tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ń sìn òun náà ni pé Sunday Igboho àtàwọn team ẹ̀ wọ́n wà nínú igbó yẹn.
Following week, ẹ̀ declare curfew. Ó wá dìgbà tí Olóyè Sunday Igboho àtàwọn ẹ̀mẹ̀wá àtàwọn ọlọ́pàá àti gbogbo wọn tó ti wà nù gbó. Alákọ̀ọ́kọ́, wọ́n risk life ara wọn lọ ní o. Wọn ò bá ìjọba jókòó fún negotiation o. Ìjọba declare curfew. Alhaji, tó bá jẹ́ pé first born Gómìnà Ṣèyí Mákindé ni wọ́n gbé jí gbé ní school yẹn, wọ́n á ti lọ negotiate owó o.
Jọ́ kejì ni, kò lè ju jọ́ kejì lọ.
Ìjọba làwọn ò lè bá bandit negotiate owó, tó bá jọ ọmọ wọn ní, wọ́n á ti lọ negotiate owó.
Ẹ̀yin aráalé, àwọn kan ṣe wọlé sórí ìlà, mo wá fẹ́ ṣàlàyé nǹkan tá à ń gbé yẹ̀wò fún wọn.
Ẹ fowó àtọmọdé mi lẹ́nu torí pé mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ẹ ó risk fún mi.
Kò risk fún yín.
Àkóbá nìyẹn o.
Aṣálẹ̀ Yorùbá, mo fowó àtọmọdé yín lẹ́nu o.
Ẹ kò wá ní rí bẹ́ẹ̀ mọ́ ní kọ̀rọ̀, ó dùn gbọ́ǹta fáwọn èèyàn tí ń bá sọ ọ̀tọ̀ ní tẹ́yọ̀bá mi fa.
Tábà yẹn, tábà parí ètò, ẹ wá sọ fún yẹn pé mo ń pín yín lẹ́mìínú, àbí?
Ẹ Ẹ ìpínlẹ̀ mi tó wà ìpínlẹ̀ mi yín wà corporate ìpínlẹ̀ mi.
Corporate ìpínlẹ̀ mi ni.
Mo fi iṣẹ́ yín dí yín lẹ́nu.
Ẹ ṣe wà lájẹ.
Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà ìta ń gbé yẹ̀wò láàrin 30 seconds tí mo ní kí n brief yín.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti fẹ́ máa bá ibòmíì jáde. Ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti fẹ́ máa bá ibòmíì, ó ti fẹ́ máa bá jáde. Iléeṣẹ́ QH Radio la wà tá a ti ń bá yín sọ̀rọ̀. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ló kọ mi, ayé gbẹ̀ngbẹ̀ ayé bọ̀bọ̀, àjọ wà lórí ètò ni. Àwọn nǹkan tá a gbọ́ tá à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́, òun ni mo fẹ́ tún narrate fẹ́yìn èèyàn tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí. Nínú àkọlé tá a fi síta, a fi Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé, Gani Adams. Ètò fàtà ṣe fi àwọn àkọlé yẹn síta, òun náà ni wípé report tá a gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́ níbi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àwọn ọmọ àtàwọn olùkọ́ tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni wípé 3 days ago, ẹ̀yin tẹ́ bá wà lórí ètò wa, a kí gómìnà Ṣèyí Mákindé fún kinní kan tó jẹ́ pé ibi táwa lérò pé òfin kónílé ó gbélé tí wọ́n ṣe, ibi táwa believe pé ó lọ nìyẹn. Ìdí nìyẹn tá a fi kí wọn bẹ́ẹ̀ níjẹta. Ṣùgbọ́n lénìí, report mi tá a gbà, ó fi yé wa pé ibi tá a fojú sí lọ́jọ́ yẹn, ọ̀nà ò gbàbẹ̀. Ibo la fojú sí nígbà yẹn lọ́hùn? Òun ni pé olóyè Sunday Igboho ti wà ní gbogbo Ògbómọ̀ṣọ́, Ṣakí, Ìgbòho, gbogbo Òkè Ògùn yẹn generally. Olóyè Sunday Igboho ti ń wọ inú igbó káàkiri ní gbogbo zone yẹn. Jọ́kejì àbí jọ́kẹta sígbà yẹn la gbọ́ pé governor declare curfew pé kó nílé ó gbélé. Ibi tá a fojú sí nígbà yẹn tá a ṣe kí gómìnà, òun ni pé bóyá nǹkan tí gómìnà rò ní pé tó lóye Sunday Igboho bá wọ inú igbó tán o, wọ́n lè pàdé àwọn Fúlàní, kó di pé fire for fire, ìbọn yínyìn kó fẹ́ bẹ̀rẹ̀ láàrin wọn. Níta rò pé bóyá tí gómìnà rò nìyẹn pé ibi tán bá dẹ̀ ti ń yìnbọn pẹ̀lú àwọn Fúlàní, kí ìbọn má lọ bá àwọn aráàlú tó bá ń bá tiwọn lọ. A rò pé bóyá ìdí tí gómìnà fi ṣòfin yẹn nìyẹn. Ṣùgbọ́n later, report mi ta gbá mú la fi ní kẹ́yìn èèyàn kẹ́ bá wa share program yìí dáadáa. Later, report mi tó tẹ̀ wá lọ́wọ́, òun ni wípé òfin kónílé ó gbélé tí gómìnà ṣe yẹn gangan, wọ́n nítorí olóyè Sunday Igboho gangan gangan, láti lè restrict àwọn gangan láti má ní movement. Wọ́n nídìí tí wọ́n fi ṣòfin yẹn gan nìyẹn, torí pé ní gbogbo ibi tá à ń sọ yìí, kò ń ṣe pé ogun kan ń lọ àbí wọ́n ń jà àbáwọn kan bára ìlú méjì kan bára wọn jà. The only event tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ní pé olóyè Sunday Igboho ti ń wọ àwọn inú igbó yẹn. Wọ́n ní gómìnà dẹ̀ ṣàdédé ṣòfin pé kò nílé ó gbélé, onílé anybody. Ṣe é dẹ̀ mọ̀ pé irú òfin yẹn ó mú olóyè Sunday Igboho náà, wọ́n láti wà force láti padà sílé. Ó jẹ́ nǹkan tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́ pé à gómìnà tí gbogbo èèyàn ti kíta rò pé láti lè support tí Sunday Igboho lọ ṣe nínú igbó yẹn, pé ó ti fẹ́ kojú àwọn Fúlàní, tá a ti rò pé ìtorí tiẹ̀ òun lè fi declare kó nílé ó gbélé, àṣetorí kó gangan má lè ní movement láti lè rí iṣẹ́ tó fẹ́ lọ ṣe yẹn ṣe. Àṣetorí ẹ̀ ni, according to the report bí wọ́n ṣe sọ nìyẹn.
Wọ́n wá nígbà tán ti ṣòfin kónlé ó gbélé, ìjọba dẹ̀rí ṣe mọ̀ pé amúnimóògùn ni. Olóyè Sunday Igboho ti padà sílé, òun náà ti wà ní ilé ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. The next action wọn kò tí ì sẹ́ni tó lè sọ, torí sìn wọ́n ti délé, bóyá tó bá tó gbéra gbọ́n tó fẹ́ padà lọ, àmọ́ òfin míì tó tún máa padà ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ ẹyọ kan, òfin kónlé ó gbélé tíjọba declare nítorí tolóyè Sunday Igboho yẹn. Ẹ jẹ́ kí àjọfojú wò ló fi jẹ́ pé ńgbà tí Mr Wisdom report kìíní yẹn, ó ní ọ̀rọ̀ ètò ààbò àwọn èèyàn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn wà, wọ́n ti sọ di òṣèlú. Òṣèlú tó wọ́n fi ń ṣe òun ni òye èèyàn. Ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé Mr Wisdom report pé ó nínú igbó tá à ń sọ yìí, ó ní ìlú kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá wọ inú igbó yẹn, àwọn fi odidi 30 minutes òun ni wọ́n fi drive. Ìgbà tí wọ́n débẹ̀, after 30 minutes tán ti ń drive drive ni wọ́n fẹsẹ̀ rìn o, wọ́n bá odidi ìlú kan tó jẹ́ normal àdúgbò, irú eléyìí táwa gangan náà ń gbé. Àwọn náà ń ṣe káràkátà. Ẹ káàárọ̀ ń bẹ̀ yẹn, sálàáfíà lẹ́jí o, mo fẹ́ ra búrẹ́dì, mo fẹ́ ra mílò. Káràkátà ń lọ nínú àdúgbò, nínú agíjú igbó yẹn ni o. Ó túmọ̀ sí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá rò pé àwọn ajínigbé gan jiyàn gbé, tá a mọ̀ rò pé inú igbó náà gbé wọn sí, àṣé àwọn ilé ń bẹ lọ́hùn. Mo rò pé ìgbà tó bá fẹ́ ṣe fídíò náà máa ń kó wọn lọ sínú igbó. Ṣé ìpá wa máa ń rò pé àwọn ajínigbé gan ṣẹ́fún ní máa jẹ àwọn náà báyìí, tá a máa ń rò pé òjò máa pa àwọn náà, àṣé wọ́n ní inú, wọ́n ní community tiwọn nínú igbó yẹn. Nínú report tá a tún gbọ́, wọ́n ní wọ́n ń wa góòlù nínú igbó yẹn o. Wọ́n láwọn China dẹ̀ ń bá wọn dòwò pọ̀ nínú igbó tá à ń sọ yìí. Wọ́n ń wa gold. Gold yẹn dẹ̀rí kò lè jẹ́ ọmọ Fúlàní yẹn ló ń ṣe yẹn. Àwọn alágbára kan ló máa wà ní ìcháàjì gold yẹn. Gbogbo kùsà tí wọ́n wà nínú igbó yẹn, sọ́n ọmọ yẹn kí náà mọ̀ tán fi yẹn ṣe, àwọn alágbára ló máa wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe máa ń sọ, ó máa fi ń takò gómìnà Ṣèyí Mákindé, bọ̀ gómìnà Ṣèyí Mákindé máa ń jẹ́ kí àwọn ọ̀rọ̀ Fáyọ̀ṣe yẹn fẹ́ máa ṣe mọ́ wọn lára. Ó sọ̀rọ̀ pé gómìnà Ṣèyí Mákindé wọ́n mọ̀ nípa ìjínigbé àwọn ọmọ tí wọ́n jí kó yẹn. Èmi gan rò lọ́kàn ara mi pé kí ni gómìnà Ṣèyí Mákindé fẹ́ gain nínú kó mọ̀ nípa ìjínigbé yẹn?
Àti wà káfá ńlẹ̀.
Ṣùgbọ́n tí olóyè Sunday Igboho bá fẹ́ lọ fèsì àwọn tó kó wọn, tí gómìnà dẹ̀ ṣòfin kó nílé ó gbélé kí Sunday Igboho gan má lè bá a rìn, èmi rò pé wọ́n ti exclude Sunday Igboho kúrò ń bẹ̀, pé yàtọ̀ fún Sunday Igboho nìkan tó wà ní igbó, àfẹ́kẹ́nikẹ́ni jáde o, torí battlefield ló ń lọ pẹ̀lú àwọn Fúlàní, wọ́n dẹ̀ lè máa ṣínà ìbọn bolẹ̀ kẹ́nikẹ́ni. Àṣekó ṣètòrí yẹn, àṣé kí Sunday Igboho gan má lè ní movement, òun náà fi ṣòfin kó nílé ó gbélé. Igboho ti padà sílé ẹ̀ báyìí. Lára nǹkan tá a tún gbé yẹ̀wò kẹ́ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí ni pé àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho tí ìbọn bà, fáwọn tó máa ń sọ pé Sunday Igboho ń ṣe fíìmù, Sunday Igboho ń ṣe fíìmù ni, Wọ́n ṣò fídíò wọn, wọ́n ṣò fọ́tò gbogbo àwọn tí ìbọn bà.
Àbí?
Ọ̀pọ̀lọpọ̀ fídíò ni ò yẹ kán máa ṣe tó jẹ́ pé wọ́n wà first Láti ṣe káwọn èèyàn ṣá lè rí i pé tí o bá fẹ́ jẹ gúgúrú, tó bá ẹ bá ń fún wọn ní tẹ́ bá yẹn gúgúrú fún afọ́jú, ẹ gbọ́dọ̀ máa súfèé káfọ́jú yẹn lè mọ̀ pé ẹ ju gúgúrú sẹ́nu.
láti ṣe. Ẹ tí ì jẹ tán.
Tó àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Èyí tó wá kẹ́yìn bẹ́ẹ̀, òun lọ̀rọ̀ àwọn ẹgbẹ́ APC, APC no, OPC, ẹ ṣeun.
OPC.
Òun lọ̀rọ̀ àwọn ẹgbẹ́ OPC. Ẹgbẹ́ OPC ti wà tipẹ́, tó dẹ̀ pé ààrẹ Gani Adams wọ́n ti ṣe gudugudu méje bọ̀, but ìyàlẹ́nu ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn OPC, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jáde tí wọ́n sọ pé ìtàn fẹ́ wá máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì ń tà wọ́n, wọ́n ní kò kọjá pé à ń fẹ́ wá máa bú Sunday Igboho. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ Sunday Igboho, à ń fẹ́ wá máa tú àṣírí ẹ̀. Ṣàṣírí ló kùtà nídìí ilẹ̀ Yorùbá ni, àbí kí ẹgbẹ́ OPC kó darapọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn, kí Àmọ̀tẹ́kùn darapọ̀ mọ́ Ìjà Ẹkùn àtìjà Ẹkùn àtàwọn méjì tá a sọ yìí, kí Àgbẹ̀kọ̀yà náà join wọn, kán lé ní 1 million kan ya wọgbó.
Ìjà Ẹkùn.
Gbogbo tá à ń sọ, tá à ń gbé yẹ̀wò, òun ni mo kà á lè fún yín yẹn.
Ẹ ṣeun, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, mo fowó àtọmọ, mo dàpọ̀, mo withdraw ẹ̀ padà kúrò lọ́dọ̀ yín.
Mo ti mo mẹ́tò mo bọ́rọ̀ mi, Alhaji.
Ẹ máa bọ́ bọ́kàn ní kí n yàn fáwọn èèyàn nìkan lè mọ bí tá a bá nǹkan dé.
Alhaji, ibi tí ọ̀rọ̀ dé dúró lórí tí ọ̀rọ̀ dé báyìí. Ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́, ó ṣe mí láàánú, Alhaji. Ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́.
Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Torí pé nígbà tí mo sọ nígbà yẹn pé ìwọ́de ọlọ́jọ́ 2, ọlọ́jọ́ 3 tí wọ́n ṣe, tí táwọn yẹn ti dákẹ́, ẹ máa jẹ́ kí àwọn aláṣẹ ìlú rí wípé ara ti dẹ̀ wá ni. Nígbà tí ọ̀rọ̀ kan fi ìṣẹ̀lẹ̀ tí mò ń bá bọ̀lẹ̀ kàlájì, Gbogbo ohun tó wá sí mi lọ́kàn ni wípé ìjà ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú agbègbè tó wà lÓgbómọ̀ṣọ́.
Ìyẹn lẹ́yìn fọkàn sí pé bóyá fa curfew.
Lẹ́yìn fọkàn sí bóyá àwọn ọjà òṣèlú.
ìjà Ok, ẹ rò pé bóyá ó ń lọ tí wọ́n ń para wọn bí irú tí ló bú Ọ̀ṣun lọ́jọ́ sí.
Bóyá àwọn olóṣèlú wọ́n ń para wọn. Bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n ṣe declare.
Ẹ wo irú Ọ̀ṣun sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn area kan àtọ̀ ẹ̀kan declare irú curfew yẹn torí pé wọ́n ń para wọn kankan là ń gbọ́ lọ́sùn.
Curfew. Ojoojúmọ́ àná náà the same thing.
Ah, ṣe rí báyìí.
Lánàá wọ́n ṣe para wọn ní Òṣogbo. So Alájí, wá ti ọ̀rọ̀ curfew ṣẹlẹ̀, ǹjẹ́ ṣé ìlú tí wọ́n ti jíyàn gbé, ṣé ó tún lè máa jà ń bẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n á dárúkọ àwọn agbègbè
tí curfew yẹn wà, ó dẹ̀ jẹ́ gbogbo ibi tí olóyè Sunday Igboho rìn sí tiwọn.
Ìyẹn alákọ̀ọ́kọ́, Aláàjì, àwọn tó ń tajà káràkátà, ó máa affect wọn, torí kì í ṣe pé curfew tó máa bẹ̀rẹ̀ láago 7 alẹ́ o. Curfew àti ìrọ̀lẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti bí aago 4 rọ̀lẹ́ di àárọ̀ ọjọ́ kejì.
Aago 4. Àwọn tó máa ń tajà káràkátà ńkọ́? Ṣaago 3 lè fẹ́ jẹ́ ká máa lọ lé ni?
Kátiẹ̀ wá fi tiwọn sílẹ̀, tí Ìgbòho bá fẹ́ lóun fẹ́ operate, àsìkò wo ló fẹ́ fi operate?
Ẹja Aláàjì, ẹ̀jẹ̀ tí wọ́n bọ́rọ̀ mi bọ̀, ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ tó tọ́, ṣùgbọ́n àwọn oníkáràkátà ńkọ́?
Tó jẹ́ pé tí wọn bá jáde lójúmọ́ kò sí tán fẹ́ jẹ.
Tí wọ́n bá jáde lójúmọ́ kò sí tán fẹ́ jẹ. Àwọn tá ń lọ bí iṣẹ́ òòjọ́, tó ń lọ bí iṣẹ́ ìjọba ńkọ́? Kí wá ló lè le tó bẹ́ẹ̀ kí gómìnà wa declare curfew nítorí olóyè Sunday Igboho? Tẹ́ bá tiẹ̀ ní ìṣù pẹ̀lú olóyè Sunday Igboho, ṣé rùsìlú ẹ̀kẹ́ máa fi agbára hàn yàn ni?
Kò yẹ kó jẹ́rú àsìkò yìí, tọ́rọ̀ náà mọ yẹn sì wà ń bẹ̀.
Ṣé rùsìlú ẹ̀ka máa lu agbára? Ǹjẹ́ bí ìròyìn ṣe jáde káàkiri tẹ́yìn náà tún sọ báyìí pé torí ìgbà tó ti declare curfew, olóyè Sunday Igboho ti padà sílé, Alájì.
Wọ́n ti wà lé.
Irú state wo la fẹ́ jẹ́ káwọn bí àwọn ọmọ yẹn wà?
Ẹ wá rí i pé ọ̀rọ̀ ìfọkànbalẹ̀ kan ń bẹ tó jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlú mú mi rántí. Ẹ rí i pé lára ìgbìyànjú olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé yóò fún àwọn òbí àwọn ọmọ ẹ̀ ní ìfọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀ pé.
Méjì ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wọn àrọ́mọ wọn, ìbànújẹ́ ẹyọ kan. Èmi gan, bí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ṣe ń dùn mí tẹ́lẹ̀, ó ti dínkù látàrí ìmọ́lẹ̀ kan tó lóye Sunday Igboho tàn sí gbogbo àgbáyé. Kí ni ìmọ́lẹ̀ yẹn? Òun ni community tí wọ́n rìn lọ yẹn. Báwa ṣe máa ń ronú pé inú òjò, inú òrùn, inú bítẹ́jò wà kankan ni wọ́n ń kó wọn sí, àwa ò mọ̀ pé wọ́n ní community tí wọ́n ti gbogbo wọn kọ́lé sí lọ́hùn.
Tó lè Sunday Igboho bá lọ.
Tí wọ́n bá lọ, àní rí i pé à possibility kan ọmọ ìmọ̀ sínú gbó wa o.
rí
Ó dàbí pé inú ilé kan ni wọ́n ń kó wọn sí nínú agi ẹgbẹ́ igbó làwa ń rí. Àwa ò mọ̀ pé wọ́n ti ní odidi state. In fact, abájọ tó fi máa ń sọ pé kán fáwọn ní state tàwọn náà. Àṣé wọ́n ti níbi tán ń gbé. Àwọn kan fẹ́ kíjọba fún àwọn ní, ṣé ẹni pọ́jọ́ tán ń béèrè pé kíjọba fún àwọn ní ilẹ̀ ibi táwọn wà, wọ́n kàn fẹ́ kíjọba kán make it official pé àdúgbò yìí o, bóyá Fúlàní state ni wọ́n máa pè. Àwọn ò mọ̀ pé wọ́n ti nírú nǹkan yẹn nínú igbó yẹn.
Alájì.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nínú ọ̀rọ̀ mi ní ọjọ́ Friday, mo fi bàbá ìyá tó bí mi ṣàpèjúwe.
Nípa ìtàn tí ẹ sọ fún yín.
Wípé màtá ìgbà tí mo kéré, wọ́n máa ń sọ wípé àwọn àwa Yorùbá pé àfihàn sórí òrùlé sùn. Alájì, ẹ̀wọ̀n gbàtẹ́mi tí mo kéré gbà yẹn, ẹ wo àwọn Fúlàní tí bàbá yẹn ń sọ gbà yẹn o, ẹ wo bí wọ́n ti dominate bí ọ̀rọ̀ tẹ́ sọ nísìn, ẹ wo bí wọ́n ti kọ́lé sí, ẹ wo àwọn ọmọ tó ti dàgbà nígbà yẹn.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, ẹ káàbọ̀.
ẹ̀rẹ̀ Àwọn Fúlàní wọ́n tètè máa ń bímọ. Ẹ wo àwọn tó ti bí tó ti dàgbà táwọn náà ti ń bímọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí bàbá ìyá yín sọ yẹn làwọn ò tún ní sí mọ́.
Wọn à ní sí mọ́.
Tó jẹ́ pé àwọn ọmọ wọn ló tó wà bẹ̀rẹ̀ sí báyìí.
Àwọn ọmọ wọn tó ti bímọ, gbogbo ni wọ́n dominate.
Àṣé wọ́n ti wà ń bẹ̀ látàyè jọ̀hún làwọn ti ń gbénu igbó yẹn.
Alájì, tá a bá wí àpò, tá a bá wí ọ̀run là ń lọ. Ohun tí gómìnà Ṣèyí Mákindé, wọ́n lè ní ìdí tí wọn ò torí ọ̀rọ̀ olóṣèlú ni wọ́n á fi sọ bọ́n tí wọ́n ṣe, ó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ curfew tí wọ́n involve lórí ọ̀rọ̀ yìí. Curfew tí ẹ̀ gbé jáde nígbà tí wọ́n kó àwọn ọmọ, curfew tí ẹ̀ involve nígbà tí wọ́n ọ̀sẹ̀ kejì tẹ̀lé bọ́n wá jẹ́sí gbà àwọn yẹn ti wá wọnú
Ìgbà tí akíkanjú tán wọnú igbó pé ẹ jẹ́ ká lẹ́yìn ọba lè fèsì wọn, àwa lè lọ, wọ́n dẹ̀ ti lọ.
Wọ́n dẹ̀ ti lọ.
Lè wá sòfin kó lè gbélé pé kò gbọdọ̀ sí movement.
Àwọn kan lè mọ̀ gbọ́ wa, àwọn kan lè mọ̀ gbọ́ wa láyé tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti ń sọ ẹ̀yẹ tí wọ́n lọ̀rọ̀ ń lọ.
Ẹ bẹ́ẹ̀ bá ẹ pé tí èèyàn bá ti ń jẹ, èèyàn máa defend irọ́ náà ni.
Táwọn kò mọ̀ sọ wípé ẹ tábà tí wàá raise curfew, kí ló tó padà sílé?
Ah, ah.
Ààrẹ tí ó sọ bí Aláàjì ní Nàìjíríà tá a wà,
Wọ́n á ní sọ yẹ kó padà sílé.
Gbogbo akọ́là ronú bákan náà, Alájí o.
Níbo wá ní kó padà sí?
Àwọn kan sọ wípé ẹ ṣé bó ti wà nùgbó.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́.
Ó yẹ kó máa ṣiṣẹ́ tiẹ̀ lọ ni.
Ẹ gbọ́ ni pé pẹ̀lú bó ṣe ń ṣe fídíò tó ń ṣò rẹ̀ tó, àwọn kan sì sọ pé fíìmù ló ń ṣe.
Wọ́n ló act movie.
Ṣé wọ́n lè ṣe fíìmù títí débi pé inú aginjù gbó yẹn wọ́n ti lọ ya fíìmù?
Tó lóye Sunday Igboho bá bẹ̀rẹ̀ tó lọ ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ọwọ́ òfin máa mú un wípé ó lòdì sófin ìjọba, wípé ìjọba kéde curfew.
Ìjọba ṣòfin kó lé ó gbélé, òun wá ń ṣe bíi gómìnà kó mọ̀ dípẹ́ ní ẹlẹ́ni tó máa wá land sí prison.
Òun wá ń ṣe bí ẹni pé òun ju òfin lọ. Bẹ́ẹ̀ ni, Alhaji, ọwọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbé, ọwọ́ bẹ́ẹ̀, ọwọ́ pé wọ́n máa ń pa ìjínigbé àwọn ọmọ tó jí l'Ógbómọ̀ṣọ́.
Ah, mi ò dé wá expect gbogbo nǹkan báyìí sí Governor Ṣèyí Mákindé yẹn because ojú wọn tutù.
Ọwọ́ tí Ojú kọ́ la fi ń ṣe.
Ah ah.
Ọkàn ni ọwọ́ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ curfew yìí, Alhaji, wọ́n ti fi pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwọn ìdílé tí wọ́n ọkàn wọn ti wà ní 60%, ọkàn wọn ti balẹ̀ wípé kọ́lọ̀ ń jẹ́ kí olóyè Sunday Igboho bá wàrà àwọn ọmọ Èkó jáde o.
Ọ̀gá o. Torútorú báyìí, àdúrà làwọn yẹn fi ránṣẹ́, àfi bọ́n ṣe gbọ́ pé tó ìjọba ṣòfin kó lé ó gbélé o.
Alhaji, ẹ̀ mọ̀jẹ̀ ń parọ́ tán yìí. Ẹ sọ kan lẹ́ẹ̀kan pé ẹ tó fún yín nísìnyí, ó sọ pé wọ́n ti sọ di ọ̀rọ̀ òṣèlú.
Kódà tẹ́ bá wo body language, inú ẹ̀ ò dùn.
Ọ̀rọ̀ òṣèlú yìí, wọ́n ti padà jáde tí wọ́n á sọ wípé èdè táwọn fi ìdọ́jì curfew, wípé bólú Sunday Igboho ṣe ń lọ bẹ̀, ó lè lọ fẹ́ ewu fáwọn ọmọ ẹ̀ kan lọ pa àwọn ọmọ ẹ̀ dànù.
Ìkan lára tí wọ́n máa sọ nìyẹn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀, Alhaji.
Àwọn rí pé torí ìjọba máa sọ pé àwọn ò ránṣẹ́.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Adẹ̀rí pé ó risky bó ṣe lọ fèsì wọn yẹn kán má lọ pa àwọn ọmọ làwọn fi ṣe òfin tán fi dá padà.
Kán má lọ pa àwọn ọmọ ọlọ́mọ. Òfin curfew. Wọ́n lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n irọ́ ní, Alhaji.
Tá a fi gbọ́ pé wọ́n wa kùsà, wọ́n wa góòlù nínú igbó yẹn.
Ẹ lè ṣe wọ́n ń jẹ́ àwọn ọmọ ọlọ́mọ gbé lónìí lọ́la, ẹ lè gba wọn jáde. Ẹnìkan rẹ̀ tó finú fíndọ̀ pé àwọn máa lọ nínú ìrìn àjò wọn tí wọ́n lọ, ìbọn ba àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho.
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Tán dẹ̀ tó ṣe ẹ irú yẹn kò ní nǹkan wulẹ̀ ṣe fídíò àbí fọ́tò ẹ̀ jáde.
Mo rí Mo rí fídíò kan lánàá.
Wọ́n tún ṣe wọ́n tún sẹ́ndẹ̀ jáde.
Ibi tó ti ń tìrìtẹ̀ tán bá Mo dẹ̀ ń rí ẹ̀jẹ̀ lẹ́lẹ̀.
Níbi ìtàn ẹsẹ̀ báyìí. Táwọn míì dẹ̀ tó wà ìta tó rí nìyẹn.
Àwọn míì tún wà lẹ́lẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ọmọ yẹn wà àtàlẹ́ yìí náà lẹ́sùn pé wọ́n ń kọjá lọ, wọ́n lọ dẹ̀ rán ọmọ yẹn tán sáré wọlé, gbogbo wọn dẹ̀ sáré park, wọ́n dẹ̀ wọnú igbó kan máa wá wọn káàkiri. Àwọn ọmọ yìí tó láyà instead kan sá lọ, wọ́n tún dà bọ́ bolẹ̀.
Alhaji. Ẹ Alhaji, mi ní parọ́ tán yìí.
Kékeré dẹ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ inú igbó nìyẹn o.
Alhaji, mi ní parọ́ tán yìí sẹ́, gbogbo bí àwọn olóyè Sunday Igboho ṣe ń plan láti wọnú igbó, gbogbo plan wọn, àwọn ìjọba tí wọ́n lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n mọ̀ fún àwọn tó wà nínú igbó náà ní update.
Ah, ah.
Torí tó wà ní fún wọn ní update, kí làwọn Fúlàní yẹn, àwọn ọmọdé, kí ló yẹ tán rí àwọn mọ́tò olóyè Sunday Igboho tí wọ́n bọ̀ tí wọ́n sá wọnú igbó? Wọ́n tó wọ́n sá wọnú igbó nìkan o, wọ́n lọ gbébọn lọ open fire.
Kẹ́ máa wo nǹkan bọ́n ṣe sáwọ́ gbòye àṣà àtìgbà yẹn, wọ́n gbé bọ́dá ni o.
Ó náà ni mò ń sọ.
Wọ́n ti mọ ibi tán háìdì gbogbo Wọ́n sáré wọgbó, wọ́n lọ gbé wọn ibi tán gbé sí ni tí o sì bọ́ kéékèèké o.
Wọ́n lọ gbébọn. Omi ìpòjú títí tó wà yẹn, wọ́n ní operation tó fẹ́ ṣe, Aláàjì. Wọ́n fẹ́ wá jí àwọn èèyàn gbé ni.
Kí la wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìbáyà yìí?
Aláàjì, ohun tá à ń sọ náà ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àti ìmọ̀ tá à ń ṣe, Aláàjì, a ti ń dákẹ́ jù, tara wa sì bá wa dákẹ́. Aláàjì, à ń dákẹ́, tara wa bá wa dákẹ́. Tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá raise ẹ̀, tó bá kéde curfew tó dẹ̀ fi affect police Sunday Igboho padà sílé, ìgbàlá tó fẹ́ rà àwọn ọmọ yìí, ìgbàlá tó fẹ́ jáde. Meanwhile, nítorí Sunday Igboho dẹ̀ ń bá lọ sínú igbó yẹn pé láti lọ rescue àwọn ọmọ yìí.
Àṣé ìlú kan bẹ nínú igbó yẹn.
Nígbà tọ́rọ̀ dẹ̀ ti rí bá, Aláàjì, ó yẹ kí gbogbo ọ̀dọ́ pátápátá, pàápàá jùlọ nípìnlẹ̀ Ọ̀yọ́, ó yẹ ká lọ fún gómìnà Ṣèyí Mákindé ní house arrest ni, àti house arrest àti office arrest.
Pé gómìnà táwọn ọmọ yóò bá dé, ẹ̀yin náà ò ní lọ sọ́fíìsì o.
Ẹ lọ sọ́fíìsì.
Ẹ jẹ́ ká kúkú gbà pé ìjọ ẹ kódà kò jóṣù 6 ní ẹ̀yin náà ẹ má jáde ńlé.
Títẹ̀ náà yóò fi parí, ẹ̀ jáde mọ́. Ẹ fún gómìnà ní house arrest, torí dájúdájú àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ń pa àwọn ọmọ tí wọ́n jí gbé.
Ká má parọ́ lóòótọ́, táwọn yẹn bá ya lọ tí wọ́n pọ̀, ọmọ yẹn á dé o.
Torí pé àṣírí kan ló ti tú jáde tí àwọn olóyè Sunday Igboho bá lọ sínú igbó, báwo la ṣe mọ̀ pé wọ́n ti develop àwọn ìlú sínú bẹ́ẹ̀?
Ṣé ẹgbẹ́ lára ìmọ́lẹ̀ kan tí ò yé wa?
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ káwọn èèyàn ọ̀dà ẹ pé lílọ tí wọ́n lọ yẹn, bí nǹkan tí mo sọ, inú tèmi ti ẹ̀ dùn. Pé
Àwọn Fúlàní ti develop ìlú sínú bẹ́ẹ̀.
Tọ́jẹ́ nọ́mà rú àdúgbò wa yìí.
Bá a fẹ́ bá a kọ̀, wọ́n ti ní sẹ́ríkì ń bẹ̀, wọ́n ti láwọn olóyè ń bẹ̀.
Ẹ tí yóò jẹ governor ọbẹ̀, àwọn ti máa rò lọ́kàn ara wọn.
After tẹ bá dẹ̀ tó kú bẹ́ẹ̀ yẹn, ẹ tún máa tó travel, ẹ tún lọ kan ìlú míì. Àwọn náà inú aginjù igbó yẹn àwọn wọ́n ń gbé bẹ̀ bí normal ìlú.
Làwọn lọ develop yẹn.
Àṣẹ náà fi ń béèrè pé kíjọba fi àwọn náà sínú òfin, pé kán fún àwọn náà ní ilẹ̀ àdúgbò tàwọn tó jẹ́ pé kò ní sí lọ́ndà ìjọba Nàìjíríà.
Òfin.
Àwọn fẹ́ mọ̀ dájọba tí wọ́n ṣe kán mọ̀ pé Fúlàní territory ní gbogbo bẹ̀yà máa jẹ́. Wọ́n sì nígbó yẹn jìnnà lóòótọ́, wọ́n ló di state kan ní lóòótọ́.
Alhaji. Alhaji, àtijọba àpapọ̀, President Bola Ahmed Tinubu,
Wọ́n wá nígbó tá à ń sọ igbó federal ni, ó kàn wà nínú state ni.
Àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn ni wọ́n mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí l'Ógbómọ̀ṣọ́.
Because federal fúnra wọn lóòótọ́ tí wọ́n bá mọ kankan pa ẹ̀, ebi wọ́n lágbára lórí governor.
Ṣé gbogbo federal ni?
Igbó federal ni.
Kó mọ̀ jẹ́ gbogbo federal.
Igbó federal ni.
Federal ní àṣẹ lórí governor.
Now federal ò sọ̀rọ̀.
Federal ò lè pàṣẹ lórí governor state kí governor nírọ́.
Láàrin one minute. Ó wá di pé ọ̀rọ̀ ń wá dàbí ọ̀rọ̀ èèyàn méjì tó ń jà, ẹbí léèrè.
Ṣé bí ẹ tó ní ìfọ̀rọ̀ fún yín ti parí ọ̀rọ̀ pé wọ́n ti sọ di political issue.
Wọ́n ní wọ́n náà rojọ́ ẹbí léèrè.
Wọ́n ti sọ́dọ̀ òṣèlú.
Ṣé bó ṣe sọ̀rọ̀ yẹn, bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé ta ni ò ti mọ̀ pé curfew tí wọ́n declare torí olóyè Sunday Igboho ni.
Torí olóyè Sunday Igboho ni.
Mo ní ah, so torí olóyè Sunday Igboho ni làwa náà rò tẹ́lẹ̀, but ọ̀nà táwa rò sí ó yàtọ̀.
Ọ̀tọ̀ ni.
A kàn rò pé torí pé à wọ́n lè mọ yìnbọn pẹ̀lú àwọn Fúlàní kọ́mọ ta báwọn èèyàn.
Wọ́n fi curfew ká ẹni lẹ́ni, wọ́n fi ká lọ́wọ́ kò.
Àṣé wọ́n fi ká lọ́wọ́ kò ní pé kò ní lè sí movement fún wọn.
Ṣùgbọ́n ẹ tẹ́ fi ká lọ́wọ́ kò tó padà sílé, ọmọ ẹ̀ ò sí nínú igbó.
Àtọ̀ ẹbí rẹ̀ gùn sí mbẹ̀.
Ẹbí ẹ̀ ò sí Nàìjíríà gan o. Ṣùgbọ́n torí ìfẹ́ tẹ́nísílẹ̀ Yorùbá, ó wá ṣe mí lànà Alájí pé àtúwárà àwọn ọmọ Yorùbá ara wa náà tí wọ́n tún ń condemn nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe.
Ah ah, rẹpẹtẹ.
Adẹ̀fẹ́ sọ pé Nàìjíríà fẹ́ dà.
Àwọn ọmọ ìyá ìmọ̀ye ọmọ Yorùbá tó rẹpẹtẹ. Ebe ẹ̀gbọ́n tí mo láwọn.
Adẹ̀fẹ́ sọ pé Nàìjíríà fẹ́ dà, Alájí. Àwa ara wa là ń condemn nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe. Àwọn kan sọ pé ó ń act movie, àwọn kan sọ pé ó fẹ́ fi ṣe kíní kan lọ́dọ̀ ìjọba.
Nọ́mbà tẹ
Ǹjẹ́ ṣé wọ́n lọ tọwọ́ bọ̀ wípé káwọn tó wọ inú igbó lọ ni?
Nọ́mbà tẹ fi máa bá wa sọ̀rọ̀ tó bá tó àsìkò, +233 578 482 980, +233 578 482 980, lórí WhatsApp nìkan ni o.
Àwọn tí máa bá tá a rí fídíò tá ń bá ní ìjà ara wọn kan, baálé ilé ẹnìkan ni o.
Ah ah, tíyàwó àtọmọ ẹ̀ wà lé.
Àwọn ọmọ ìwà ńlẹ̀ àtìyàwó tó ń risk life rẹ̀. Alájí, báyọ̀ ṣe ń risk life ara wọn nugbó, bẹ́ẹ̀ lára àwọn ọlọ́pàá tó ń gbàbọ̀dé, ara àwọn ọlọ́pàá tó ń gbàbọ̀dé fún wa lórí ọ̀rọ̀ bandit. Kò ṣe bandit ìyá Alájí. Kí la fẹ́ sọ? Fídíò trend ń jẹta, àwọn terrorist ń lọ lórí ọ̀kadà, ọlọ́pàá ń juwọ́ sí wọn. Wọ́n ní wọ́n padà sọ pé AI ni.
Ẹ mọ̀ pẹ̀lú mi ò ti mọ̀ tọ́ ara nú àwọn ọlọ́pàá yẹn táìmù yẹn pé ah, pé ṣé títàn pé ṣé títàn ò dé báyìí.
Wọ́n sọ pé AI ni. Alájì, tó fi mọ́ ọlọ́pàá yẹn tó fi mọ́ ọlọ́pàá yẹn juwọ́, wọ́n mọra wọn rí ni.
Ọlọ́pàá dẹ̀ ní fìjìláńtì ni wọ́n.
Tó bá mọra wọn rí, terrorist àwọn wọ́n máa open fire torí wọn mọ̀ bóyá àwọn ọlọ́pàá yẹn wọ́n fẹ́ attack àwọn ni.
Torí wọ́n láwọn olè, wọ́n lọ́lọ́pàá ní ayé ti jù.
Wọ́n mọra wọn rí ni. Alájì, èyí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe nǹkan tó yẹ kí àwọn gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ State ká máa fojú lásán wò.
Láti federal wọn dá sí i.
Tí a bá ṣọ́ra,
Ọ̀rọ̀ lásán la kàn ń gbọ́, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ o.
tí a bá ṣọ́ra, eléyìí ò kì í ṣe wípé à ń lọ sí church àgbàdo ẹ pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ ẹ̀ jáde o.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ o.
Eléyìí ò kì í ṣe pé ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀ jáde o. Mi ò sọ gbàdúrà ó gbà o.
Ẹ ṣùgbọ́n Ẹ máa dúró lórúkọ Jésù àtàdánbì tí àwọn òbí àwọn ọmọ yìí ti ń pè láti ìjọ tó ti kó wọn.
Ṣùgbọ́n àdúrà láìsí iṣẹ́ òkú ni o. Alájì, tí wọn bá tètè bẹ̀rẹ̀ action lórí àwọn ọmọ yìí, bá a ṣe máa kájọ lélẹ́yìí o. Àti ń kájọ báyìí o. Ìgbà kan là ń ka ọjọ́ 2, ọjọ́ 3, là ń ka ọ̀sẹ̀ kan o.
Ah, ń bọ̀ ẹ lọ́dọ̀ọ̀sẹ̀ 2, ọdọ̀sẹ̀ 3, odidi oṣù kan dẹ̀ pé.
À ń ka ọ̀sẹ̀ 2, a ka oṣù kan o. Oṣù kan àti bí over 12 days ti kọjá báyìí àbí 13 days, Alájì, àti ń kà lọ.
Ah, ṣé lóòótọ́ ni pé ìjọba mọ̀ nípa kìíní ṣá?
Tí ìjọba bá mọ̀ pé, Alájì, kí ló dé tíjọba máa declare curfew? Bọ́tẹ́ bá bí wọ́n ní ìsọ̀tọ̀ ní tá à ń sọ.
Ah,
Alájì, nígbà tí Sunday Igboho bá lè jáde pé àwọn ń lọ sínú igbó, kí ló stop ìjọba láti include àwọn ọlọ́pàá pẹ̀lú olóyè Sunday Igboho pé ẹjọ́ máa lọ?
àwọn ọlọ́pàá federal ló wá wá náà jọ Ìgbòho.
Ẹ̀hún náà mo sọ ọlọ́pàá fẹ́lẹ̀, kí ló ọlọ́pàá state ń ṣe tí ó jọ́nu olóyè Sunday Igboho?
Ah, Ọ̀rọ̀ yìí
Aláyí tí bá ṣe kí wọ́n máa sọ pé yẹn kàn èyàn create violence.
Ọ̀rọ̀ yìí ó lágbára o.
Ọlọ́pàá state tó bá dúró lójú ọ̀nà nísìn, ó yẹ káwọn èèyàn dúró kí wọ́n attack ọlọ́pàá state yẹn.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí.
Ọlọ́pàá state tó wá lè dúró lójú ọ̀nà o, tó ń gbowó lọ́wọ́ àwọn onímọ́tò, ó yẹ kí wọ́n attack ẹ̀.
Ẹ má gbàgbé tí ayébọ̀bọ̀ ń try láti sọ o, ọlọ́pàá tó dúró tẹ́ pé ń tọrọ owó lọ́wọ́ àwọn onímọ́tò.
Onímọ́tò, ó yẹ káwọn onímọ́tò attack ẹ̀.
Lásìkò tí ó yẹ kí ó ronú bí ó ṣe gba àwọn ọmọ sílẹ̀.
Àwọn ọmọ sílẹ̀, ọlọ́pàá state tó ṣe kankan.
Tó wá fi ń tọrọ owó.
Ọlọ́pàá federal ló wá ń jọ ìnáwó Olóyè Sunday Igboho. Ó nídìí tí ó bá nídìí obìnrin ìjẹkùn olú alájì. Tí ó bá nídìí, àwa ń fẹ̀mí àwọn ọmọ lọ àfi ń ta káìtà, àfi ń ṣòṣèlú, àfẹ́mi àwọn ọmọ lọ́mọ àfi ń ṣòṣèlú alájì.
Àwọn ọmọdé bẹ́ẹ̀.
Ó wá ṣe mí láàánú pé gbogbo tí olóyè Sunday Igboho wá ń ṣe, táwa sì ń kí wọn, táwọn kan sára sí wọn torí pé àfojúrí ni àwọn ẹgbẹ́ OPC.
Ibi tí mo fẹ́ ká lọ nìyẹn.
Ẹ̀yin lẹ wá jáde tí ẹ̀ ń padà jáde tẹ́ ń sọ pé ẹ̀yin ò máa jáde o, gbogbo tó lè Sunday Igboho bá ń ṣe o, Ẹ̀yin ò máa já iṣẹ́ rẹ̀, ẹ̀ já iṣẹ́ rẹ̀, orúkọ ara yín lẹ̀ ń bàjẹ́.
Wọn lọ fẹ́ máa já iṣẹ́ rẹ̀. But tí wọ́n ń ṣe yẹn, possibility kí ààrẹ Gani Adams má mọ̀ sí wa.
Alhaji Alhaji, tí lọ́lí máa bàbá tó bá ń ṣàpèjúwe pé tí nǹkan kan bá wọ́n bí pé tí nǹkan kan bá wọ́ ní kí o ṣe tá náà máa pè.
Ibi tẹ́ ẹ máa ń gbà lọ yẹn ni máa Kí wọ́n á ní ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ sọ yẹn, Alhaji lè má mọ̀ ń pa ẹ̀. Wọ́n ti mọ̀ pé definitely máa mọ̀ ń pa ẹ̀ tèmi.
That is it.
Èmi máa mọ̀ ń pa ẹ̀ tèmi.
Gbogbo tí àwọn ọmọ ẹgbẹ́ OPC ń ṣe, Gani Adams mọ̀ sí, ó dẹ̀ kù díẹ̀ káàtó Alhaji. Bọ̀tá àwọn bá wá rògbò yá pé àwọn máa máa jáde, gbogbo tí olóyè Sunday Igboho bá ń ṣe, àwọn máa máa dìbọn kẹ́ pé rọ ni. Bóyá tẹ bá rò pé wọ́n fi ń bà lórúkọ jẹ́, Alhaji, wọn àbá olóyè Sunday Igboho lórúkọ jẹ́ o. Orúkọ olóyè Sunday Igboho ti wà nínú ìwé Nàìjíríà pé nígbà tí wọ́n wọnú igbó lọ jà fún àwọn ẹ̀mí àwọn ọmọ láti jáde, wọ́n máa dárúkọ olóyè Sunday Igboho àtàwọn ọmọ ẹ̀yìn wọn, àwọn ìjà ẹkùn.
Wọ́n ti rí àwọn Fúlàní ìmúsìn, àǹfààní bíi méjì àbí mẹ́ta kan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́, wọ́n ti expose àwọn Fúlàní pé community kan bẹ tí wọ́n kọ́ sínú igbó.
Community tọ́lẹ̀ kọ́ yẹn, Alhaji, at any time wọ́n lè, àwọn federal police lè invade, wọ́n lè lọ invade ibẹ̀.
Because wọ́n ti rí pé òkè wọ́n ní nǹkan kan bẹ̀ yẹn tó lóye Sunday Igboho bá lọ, báwo la ṣe fẹ́ mọ̀?
Báyìí fẹ́ mọ̀.
Wọ́n náà wa kùsà níbẹ̀ yẹn, báwo la ṣe fẹ́ mọ̀?
Wọ́n ń wa gold obi, Alhaji.
Báwo la ṣe fẹ́ mọ̀?
Gold tán wà ń bẹ̀, àwọn Fúlàní lè mọ̀ wa gold kí ìjọba mọ̀ sí i.
Fúlàní máa jó ṣiṣẹ́ ni.
Òṣìṣẹ́ làwọn jẹ́.
Wọ́n máa jó ṣiṣẹ́ tí ń bá wọn ṣiṣẹ́.
Àwọn kan náà ń wa gold, Alhaji o. Àwọn China ló ń wa gold o.
Àwọn akàn máa wọ́n kàn dàbí security tó bá wọn sọnù gbó yẹn.
Security làwọn jẹ́ o. Àwọn China ló ń fi machine wa gold jáde ń bẹ̀ yẹn
Ah, ah.
táwọn ìjọba ń tà fún wọn.
Ṣé ẹ̀gbọ́n tó lóye Sunday Igboho bá lọ síbẹ̀, báwo la ṣe fẹ́ pẹ̀lú nǹkan yẹn tó ń ṣẹlẹ̀ lọ́hùn?
Àwọn China.
Díẹ̀ la rí mbẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Torí mo rí pé nínú ọ̀rọ̀ tí Mr Wisdom sọ, ọlọ́pọ̀lọpọ̀ nǹkan wá wà táwọn ò tí ì lè fẹ́fẹ́, àwọn ò tí ì fẹ́ fẹnu sọ jáde. Ó mì pé àṣírí kún inú igbó tá à ń sọ.
Inú ibẹ̀ yẹn. Alhaji.
Adé ń sọ pé gómìnà ò ṣe nǹkan kan, gómìnà ò ṣe nǹkan kan.
Níwọ̀n gbà tó bá ti ń wa góòlù jáde nínú igbó, àṣírí pọ̀ lórí ẹ̀ nìyẹn.
Ẹ mọ wàhálà kí ló kọ ti Ghana yìí, galamsey àbí kíni?
Galamsey.
Ẹ wo wàhálà bẹ́ẹ̀ náà.
Bó ṣe ń para wọn.
Àṣé gbogbo bí tí nǹkan yẹn bá ti wà, wọ́n máa ń pààyàn rẹpẹtẹ bẹ́ẹ̀.
Ọmọ ń pààyàn rẹpẹtẹ ni, ìjọba sì mọ̀ sí.
Bá ṣe sọ̀rọ̀ yẹn mo lókè.
Alhaji, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, wọ́n fi ẹ̀mí àwọn aráàlú ta káìtì. Tí olóyè Sunday Igboho tán bá lọ síbẹ̀ yẹn, àṣírí òní tún pé wọ́n ti ń wa góòlù ńbẹ̀ yẹn, àṣírí òní tún pé wọ́n ti kọ́ ilé, kọ́ ilé, kọ́ ilé síbẹ̀.
Pé odidi state kan bẹ nínú igbó tí wọ́n ti ń gbé.
Ìbẹ̀rẹ̀ láti ráwọn olóṣèlú táwọn náà ń lọ síbẹ̀.
Dáadáa, àwa dẹ̀ rò pé abájọ tí wọ́n á ní helicopter lọ sínú igbó.
Tán gba ṣẹ́ tiwọn. Helicopter lọ sínú igbó.
Ọlọ́gbóúnjẹ fáwọn bandits. Inú igbó lásán làwa pè o.
Àwọn Tó ń jẹ́ airport tí wọ́n ń bẹ̀ tó ń land sí, Alhaji.
Wọ́n á ti níbi tí yóò jẹ́ airport. Ah.
Alhaji.
Wàhálà wà o.
À ń sọ̀rọ̀ tìjọba.
Wàhálà wà o.
Là ń sọ̀rọ̀ táwọn OPC. Táwọn OPC bá ṣe tán pé àwọn ọmọ dìbọn nǹkan tí olóyè Sunday Igboho bá ṣe, táwọn bá pé àwọn ọmọ bá lórúkọ jẹ́, orúkọ ara wọn náà ń bàjẹ́.
Bẹ́ẹ̀ tó yẹ kó OPC wá, ó yẹ kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí Alhaji, àwọn ẹ̀gbọ́n tí ẹgbà tó OPC mọ́, àìmọ̀ orúkọ OPC tó ti bàjẹ́ ń gbòòrò.
Bó tó yẹ kó OPC darapọ̀, ká fọwọ́sowọ́pọ̀, kájọ sí ni.
Nínú ìwé táwa kan gbà kan, Alhaji, Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tó jẹ́ pé jagunjagun ló máa ń jẹ́ ni, ṣùgbọ́n ní ìsìn ceremonial title ni.
Kí ni ìyẹn? Ó dùn mí gan.
Alhaji, ẹ má jẹ́ kí n tàn yín, bó lè Sunday Igboho ṣe wọnú gbó pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wọn, Ààrẹ Gani Adams lè wọnú gbó. Olówó tó bá ti tẹ̀sán owó kò ní kojú ikú o.
Ebi Sunday Igboho náà lówó.
Alhaji, mi ò sẹ́ pé Sunday Igboho olówó. Ceremonial title ní Ìbà Gani Adams jẹ́ o.
But Gbogbo wọn tó wá mọ ààrẹ Gani Adams, wọ́n mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ ìjà OPC, Wọ́n ja ìjà yẹn gbà tó lágbára.
Kò ìjà OPC. Ìgbà tí wọ́n ti lówó ní Alhaji ìsìn tó ti ń kó lẹ̀kẹ̀ sọ́tọ́ tí bọ́ padà ní ibi tẹ́ ti rí wọn, party lẹ́ẹ̀tì ronú Ìbà Gani Adams, ibi tó ti ń launch ìwé party, wọ́n ń ṣọdún festival tí wọ́n jókòó síwájú tó máa give speech mẹ́ lẹ́ẹ̀tì rí wọn o. Bọ̀ wípé kí Ìbà Gani Adams ká máa tẹ̀lé àwọn ẹ̀mí àwọn OPC pé nu gbóyà, Alhaji, ẹ má yẹ ká tara wa o.
Ẹ kí làwọn fẹ́ ṣe?
Ẹ má yẹ ká tara wa, wọn lè lọ nugbó kankan, ṣùgbọ́n káwọn ọmọ OPC ká má máa bẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho mọ́. Ìyẹn tó lè Sunday Igboho ń ṣe àtàwọn ìjà ikùn, àwọn OPC ò lè ṣe.
Wọ́n dẹ̀ lágbára láti ṣe.
Ẹ tó bá lágbára láti ṣe, kíkí lẹ́ńṣẹ́ tó ń jókòó sílé tó láwọn submit kinní fún gómìnà kan lónìí, fún federal lọ́la. Ṣọlá Sunday Igboho submit any letter fún gómìnà àbí president?
Wọ́n jáde, olóyè Sunday Igboho jáde ń sìn, wọ́n ti sọ governor lẹ́nu pé ókè, tó o bá jẹ́ ń lọ, jẹ́ kí n lọ. Ó dẹ̀ ti lọ.
Ó dẹ̀ ti lọ.
Wọ́n dẹ̀ ti stop ẹ̀.
Kí ló dé tẹ́yìn ò lọ? Kí ló dé táwọn ò lọ tó ń bẹnu àtẹ́lu olóyè Sunday Igboho? Wọn bá lọ act movie, wọn bá lọ act àrèlù, àwa ti fojú rí olóyè Sunday Igboho wà nùgbò for over 4-5 days. Ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn, ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn.
Kódà àwọn lọ hospital, àwọn gbé lọ hospital àtàwọn Fúlàní, wọ́n ní kódà àwọn Fúlàní tí ìbọn tó bá àwọn náà tó kọ́ náà lọ hospital.
Ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn.
Àmọ́ ibi tí mo wá fẹ́ parí ọ̀rọ̀ sí ni pé àwọn Fúlàní tí wọ́n náà kó sí wọ́n náà ti kó fáwọn ọlọ́pàá.
Alhaji, Fúlàní wà o.
Wọ́n ní yàrá ti hand over fáwọn ọlọ́pàá.
Alhaji, tí wọ́n bá dùn wọn fáwọn ọlọ́pàá, tí àwọn olóyè Sunday Igboho bá pa àwọn ọmọ àwọn Fúlàní yẹn, Wọ́n máa fi ẹ̀sùn sí olóyè Sunday Igboho lọ́rùn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Wọ́n á ní ìgbà náà máa béèrè òyìnbó pé you take laws into your hand.
Abadi abala òfin báyìí báyìí báyìí.
Ó lẹ́nìkan tí wọ́n interview ní channel Alhaji lánàá, bóyá àwọn tó bá ń gbọ́ wa, tó máa wà, wọ́n máa rántí orúkọ ẹni yẹn. Haúsá ni, Fúlàní ni. Ó sọ wípé bandit to deserve second chance.
Kò ní ẹ̀sìn Yorùbá lẹ́ni yẹn.
Haúsá ni, Fúlàní ni, ní channel lánàá, ẹni tó wo Channel TV lánàá, ó ní Haúsá ó ní, sorry, ó láwọn bandit to deserve second chance. Ó ní ìjọba dẹ̀ fún wọn second chance yìí pé wọ́n ti ronú pìwàdà.
Wọ́n á tó dá wọn padà.
Wọ́n ń gbé kúràǹdà ni wọ́n ń búra. Ó ní bandit to deserve second chance. Ó ní tó fi mú bandit terrorist tó gbébọn tó ń pààyàn, ẹ wá mú wọn tán, ẹ wá ń fi wọ́n sẹ́wọ̀n, ẹ wá ń fún wọn ní second chance of living. Ó ní wọn deserve second chance. Alájẹ, àwọn problem ta ní pẹ̀lú àwọn ìjọba wa nìyẹn o. Ẹ mú wọn látijọ́ ẹ, ẹ pa wọn, ẹ fún wọn second chance, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn lójoojúmọ́, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn dànù.
Abájọ tí àwọn yẹn fi ní kán release àwọn èèyàn àwọn tí wọ́n Tó wà ní Agodi.
tó wà ní Agodi. Ṣé ẹ tẹ́ bá látijọ́
Àṣé wọ́n ti àṣé wọ́n ní country tiwọn nínú igbó.
Nínú igbó, wọ́n dẹ̀ lẹ́ni tó ń fún wọn lọ update.
Ṣe é pé olóyè Sunday Igboho ti jáṣẹ́ yẹn báyìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ ká rí àṣírí pé now igbó tẹ̀ ń wò ta yìí, inú rẹ̀ lọ́hùn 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 tẹ́ travel, èyà travel ni o.
Inú mi dẹ̀ dùn pé olóyè Sunday Igboho wọ́n ti wọ́n ti jẹ́ ká gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé wọ́n láwọn inú ilé níbẹ̀ tí wọ́n ń gbé, wọ́n dẹ̀ ń wa kùsà, wọ́n ń wa góòlù níbẹ̀.
Àṣé wọ́n kọ́lé sí gbogbo inú ẹ̀. Wọ́n dẹ̀ tó láwọn àṣírí mi bẹ̀ táwọn tó ti sọ jáde.
Alhaji. Kí gómìnà Ṣèyí Mákindé kán declare curfew jù bẹ́ẹ̀ lọ, èmi mọ̀ pé ìjọba àpapọ̀, federal government, wọ́n máa padà reinforce àwọn sójà lọ síbẹ̀.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó bíi méjì. Ẹ má tí ì kúrò ńbẹ̀ o. Kàkà kí ẹ kúrò, ẹ túbọ̀ máa ṣe ẹ̀. Tá a bá ti dé láti abala ìpolówó, a máa ṣí ojú òpó lẹ̀ ni o. Nọ́mbà tẹ̀dẹ̀ máa lò tẹ́ fi máa bá wa dá sí i, òun náà láti sọ lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n lórí WhatsApp nìkan ni +233 578 482 980. Lórí WhatsApp nìkan òun ni. Ìpolówó méjì tá a bá ti mú wá, tá a bá ti gbọ́ tán, a wà ṣe ojú òpó sílẹ̀ kóníkálukú sọ tinú ẹ̀. Ẹ ṣí àìkáàkiri, kẹ́ ẹ má sọ pé nígbà tí wọ́n ń sọ wọn àjẹkẹ́yìn ó sọ̀rọ̀. Èrò ọkàn tí yín náà kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey!
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ káàbọ̀ padà lẹ́yìn tí ẹ ti gbọ́ ìkéde àti ìpolówó. Ẹ jẹ́ kí a lọ. Ẹ ló ẹ máa káàsán, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò ní sá o. Orúkọ mi ní Kazeem láti Olódó.
Ah, Mr Kazeem látolódó.
Ẹ ra sà.
Ó jàre.
Bàbá, lórílẹ̀‐èdè yìí, kọ́lọ́wọ́ ṣàánú, kọ́lọ́wọ́ ṣàánú wa ni.
Àmín.
Kọ́lọ́wọ́ ṣàánú wa ni.
Mr Kazeem, ṣé ẹ ń ṣíà program yìí dáadáa ṣá?
Ah, mo ṣí ààrẹ.
Ẹ máa ṣe ẹ dáadáa, ẹ máa ṣe ẹ.
Ṣí ààrẹ. So lórílẹ̀‐èdè yìí, kọ́lọ́wọ́ ṣàánú wa ni.
Àmín.
Kọ́lọ́wọ́ ṣàánú wa ni. Ṣé rí Sunday Igboho, ó yẹ kí gbogbo wọn kún lọ́wọ́ ni. Áfíríkà ni wá. Gbogbo ibi agbẹ́bí tó ibi tó kékeré gbàdúrà ìgbà o, gbogbo ibi tó lọ yẹn, Agbára Áfíríkà ló lè ṣe ń bẹ̀. Àwọn ìjọba wa mọ dígbò bí tí ọmọ tí ń bẹ̀ ń bẹ̀ yẹn náà fi ṣe ń tán ṣe yìí. Wọ́n mọ tí ọmọ ibi tó ọmọ tí ń bẹ̀ ń bi ibi tó lọ yẹn, ọmọ tí ń bẹ̀ ń bẹ̀ ní lójú wo lé ojú wo ní ọ̀padà ń bẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá tí ń rìn káàkiri títì ní ìsìn èlé parọ́ fún yín, èmi gan ojú púpọ̀ máa wò wọ́n. Ẹ máa dé ọlọ́kadà dúró, ẹ máa gbowó lọ́wọ́ wọn. Àwọn sì kàn án mọ́ lọ, ẹ tọ́jà ní gbé ẹjẹ́ àná lọ fẹ́ wọn, ẹjẹ́ àná òkú sọ́gbẹ́, ẹjẹ́ àná òkú wọn lọ́wọ́. Ìtọ́jọ́ pé ní AI ni ẹ àbálá arọ́ ní jẹ́ bẹ́ẹ̀, èsè AI kankan. Wọ́n ju wọ́n sáwọn àwọn bandits yẹn, wọ́n ju wọ́n
Ṣé ẹ̀yin náà rí fídíò yẹn?
Wọ́n èrí kí ni mo ibù mo rí dáadáa, kì í ṣe àìké. Wọ́n ti ibù gan, wọ́n ti pàṣẹ wọn, àwọn tí ẹ fẹ́ gbó lọ́ọ̀kan, wọ́n pàṣẹ wọn, ká máa bọ̀, ká máa bọ̀.
Wọ́n pàṣẹ wọn.
Ẹ má bẹ̀rù.
Wọ́n pàṣẹ wọn náà.
Ok.
Ẹ máa bọ̀, ẹ bẹ̀rù, ẹ wọ́n pàṣẹ wọn kọjá, àwọn àjùwọ́ sí ẹ báyìí, àwọn àjùwọ́ sí ẹ báyìí, àwọn àjùwọ́ sí ẹ báyìí. Ọlọ́pàá ẹ sì gbé bàtà ní. Kí wọ́n láǹfààní wọn? Àfi wọ́n bọ́ lọ́kadà, àfi wọ́n mú mọ́tò, kí wọ́n kọ́ ẹlẹ́rùkẹ́ ní kẹ́rù lọ, ká mọ tí wọ́n chájà ara rẹ̀, kí wọ́n ọlọ́kadà tí ń lọ, ọlọ́kadà tí ń bẹ lọ rẹ̀, ó jí gbé ni, ẹ máa níwèé rẹ̀ ní kéde kadà. Ṣé ń ta nídìí wọn lọ sí ta nídìí wọn fún nìyẹn? Àjọ gómìnà la sì ní ó ti mọ̀ pé ó ti jẹ tó ń fẹ́ jẹ tán, kọ́ fún àwọn ológun.
Kò wá yẹ kó rí bẹ́ẹ̀.
Àbí
Kò yẹ kó rí, kò yẹ kó rí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ti jẹ tán, ó ti jẹ tán nìsín, wọ́n fẹ́ fún àwọn ni. Ẹjẹ́ ọfọ, ẹjẹ́ ọfọ tí ọfọ kọ́ máa lọ, Ọlọ́run bá tuntun padà. Ọlọ́run jí Nàìjíríà ò bàjẹ́, àwọn ọmọ tó kó lọ, Ọlọ́run tí wọ́n dán padà.
Àmín. Àmín.
Torí pé àwọn ẹlẹ́dàá ìyá wọn, ẹ̀dà àbá wọn, Ọlọ́run jẹ́ àwọn ọmọ yẹn wáyé láti látàlàáfíà. Àwọn ọmọ yẹn ò ní rá síbẹ̀ yẹn.
Àmín. Àmín.
So ẹ gbogbo tó bá ṣe ní ọ̀kẹsàn rẹ̀. Gbogbo láwọn òbí kankan pẹ̀lú bí ẹ̀sán kò sẹ́ńtì ò ní kẹsàn-án wa rẹ̀. Ṣé Ọlọ́run ìtẹ̀fórí ẹ̀ díyàn nígbà ẹ̀ mọ́ bọ́ ti sẹ́ Ọlọ́run àforíjì fún mi, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní dáa láàmú.
Àmín.
Ẹ ọ́ da kò ní fẹ́ jẹ́ wa tún Nàìjíríà sí.
Àmín o, àmín.
Ọ̀dà ọ̀dà
Ẹ ṣé Mr. Kazeem láti Ìbàdàn.
Sà.
Ah, brother wa Mr. Kazeem yìí, mo rí i pé wọ́n ń fi ọkàn bá wa lọ láti Ìbàdàn.
Ní àfikún ní ọ̀rọ̀ mi, Alhaji, ebi àná ni wọ́n ṣe remembrance ọdún 6 ti former governor Ọ̀yọ́ State, Àjùmọ̀bí.
Bẹ́ẹ̀ni. Ọdún 6, ọdún 6 ló wá dàbí àná.
Ọdún 6 dàbí àná, Alhaji. Àárọ̀ yìí ni àbúrò Àjùmọ̀bí, àárọ̀ yìí ni àbúrò Àjùmọ̀bí kú.
Ah, ẹ rí i pé kinní yẹn fọ́ ni nígbà tó pé ọdún 6 t'Ajímọ̀bí kú, àbúrò rẹ̀ dẹ̀ kú gbọ́ pọ́dún 6.
Ebe ẹ̀gbọ́n mi sọ wípé àwọn èpè 70, àwọn èpè 70 ní ilé àwọn, ṣùgbọ́n òun ó pè 70, ó mi pẹ́ tó kú gan pé 70 nìyẹn.
ẹgbẹ́ mà ti sọ bẹ́ẹ̀. Kò lè tó 70. Ẹ káàbọ̀ sórí ètò Yáṣẹ́wò.
Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam Yáṣẹ́wò wa bó o ní sẹ́ ìpàdé ayébọ̀bọ̀ ní Jímọ̀.
Ẹ mi ò tiẹ̀ wá lọ Jímọ̀ lénìí.
Ah, Ọlọ́run àmàdúpẹ́ o, àwọn onírọ́ ti ń jẹ́wọ́ o.
Èmi lọ. Ah, ah, ah.
So ẹ̀yin ò tí ì jáwọ́ nu ọ̀rọ̀ náà.
Èmi lọ ní.
Mo fẹ́ máa lọ ni.
Lòjò wa bẹ̀rẹ̀.
Mo fẹ́ máa lọ ni.
Òjò kan bẹ̀rẹ̀.
Ọlọ́pàá tiẹ̀ mú ọ̀kadà tó gbé wa ní ọlọ́pàá mú ọ̀kadà ni.
Ah, ọlọ́pàá ẹ̀gán ló wá sin ayé bọ̀bọ̀ dé Jímọ̀ ní tiwọn.
Ẹ mọ̀ wò sí Ara wọn kọ́.
Àmọ́ ọlọ́pàá Ghana dà àwọn ọlọ́pàá Nàìjíríà ni wọ́n bígbà tí mo kí gbogbo lé o.
Ẹ
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa lẹ́ẹ̀kan sí, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí ààrẹ mọ́lẹ́kùn of QH Radio. Ọlọ́run bá wa rẹ̀ àwọn náà lẹ́kún.
Àmín.
Ọlọ́run bá wa pẹ̀tù sọ́kàn wọn.
Àmín, àmín, àmín.
So kàn ṣaragírí o, kàn ṣaragírí. Bá a dúpẹ́ pé ìyá dàgbà, wọ́n lògbé sí ayé rere, wọ́n dẹ̀ fọ ọmọ rere náà lẹ̀. So ìyẹn náà ó tọ́pẹ́ lọ́tọ̀.
Odidi ọpẹ́ kan ni, odidi ọpẹ́ kan nìyẹn fúnra ẹ̀.
Ṣaragírí o, Ọlọ́run àárọ̀ yìí lọ́kàn.
Àmín, àmín.
Mo kí everybody o. Ṣe rí ètò tí ẹ gbé wá yìí, ètò tó lágbára tó lágbára gan ni. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, mo máa ń sọ nǹkan kan, àyè bọ̀bọ̀ náà lè máa ń sọ. Ṣe rí àwa tá à ń gbé ní Nàìjíríà, mo especially àwa youth, àti nǹkan ò tí ì mú wa dé ojú ẹ̀. And I keep saying it, tó bá dìgbà tí pé àwa ń wọnú ilé lọ máa para wa yẹn, ó dà pé ìgbà yẹn lórí wa máa tó pé. Ṣe rí one thing about insecurity in Nigeria, mo ti sọ rí. Ṣe rí àwọn Agbésùmọ̀mí tó ń kóbọn ja ìgbèríko gbèríko káàkiri ìlú, fún 90% nínú wọn, foreigner ni wọ́n, foreigner ni wọ́n. Tí bá wá rí Fúlàní tó jẹ́ ti Nàìjíríà tó wà láàárín wọn, ìdá kò jẹ́ pé wọ́n kó wọn as wọ́n kó wọn ní captives ni,
Tí wọ́n wá sọ wọ́n dára wọn.
ọ̀kọ́ kó wọn pamọ́ra ọ̀ ibi tí. Bẹ́ẹ̀ ni, machineries ni àwọn tẹ́ ẹ rí tí wọ́n wá ń jà wá lógun lù yìí. Ta ló dẹ̀ gbé wọn wá sínú ìlú? Ìjọba Nàìjíríà ló gbé wọn wá sínú ìlú. Kí náà wá ń ṣe kùsà tẹ́ ẹ rí tí olóòsọ níbo mẹ́nu bà yẹn? Ṣé rí àṣírí kan rèé? Tẹ́ bá wo Old Ọ̀yọ́ National Park, ó so ìlú bíi mẹ́fà àbí méje pọ̀ tí kò yẹn já sí káàkiri sábàlíkà tí ó bá jù bẹ́ẹ̀ lọ.
Tó jẹ́ pé kò sí ìlú kò sí ìlú tí wọ́n lè gbà wọnú igbó yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí gbogbo àwọn ìlú tó wà ní agbègbè gbó yẹn pátá ló máa ń forí kó ìkọlù àwọn ará bíi. Kí ló fà á? Wọ́n fẹ́ lé wọn sẹ́yìn, wọ́n fẹ́ fara ni wọ́n kí wọ́n má bàa lè mójútó ní tó ń ṣẹlẹ̀ nínú gbó yẹn. Ṣé mọ̀ pé tára bá di aráàlú tó wà lágbègbè gbó yẹn, kò sọ́gbọ́n tí wọ́n ò ní dáko débẹ̀, kò sọ́gbọ́n tí wọ́n ò ní ṣọdẹ débẹ̀. So èyí tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wúru Kwara tí ìkọlù like 6 months consecutively tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá wo gbogbo àgbègbè tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀, igbó ńlá kan wà ńbẹ̀ tó jẹ́ pé àlùmọ́nì wà ńbẹ̀ tí wọ́n ti ń wa kùsà ńbẹ̀ náà. So gbogbo ìlú tó wà ní agbègbè gbó yẹn, wọ́n á lé wọn sẹ́yìn, pípa bí pípa bí wọ́n náà máa ṣe wọ́n. So federal government, state government, wọ́n mọ̀ nípa kíní yìí. Ok, ṣé kùsà tó ń wà yẹn, ṣé àwọn abálẹ̀ náà ń wa kùsà ńbẹ̀ ni? Ṣé àwọn aráàlú náà ń wa kùsà ńbẹ̀ ni? Ṣèbí ìjọba ni. Who is ìjọba? From láti councillor, local government chairman, senator, governors, àwọn ministers, president, ṣèbí àwọn níjọba. So àwọn ni wọ́n yìí àwọn China tó wá ń wa kinní yẹn, àwọn tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń gbébọn ńláńlá káàkiri yẹn, they are the securities tí wọ́n ń lò. So gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, gov sọ pé any insecurity tó bá ń ṣẹlẹ̀ nílùú tí ìjọba ò rí rectify within 24, 48 hours, ó ní ìjọba gangan ló wà ń di ẹ̀, yóò parọ́ ni.
Kò sí rọ́ńbẹ́.
Sambisa Forest tí kìíní ti tó ti ṣẹ̀ wá, ṣé wọ́n máa wá kó Sambisa Forest náà ni? Wọ́n wà ń bẹ̀,
Látìgbà ẹ̀ Sambisa yẹn ò dẹ̀ kúrò ńbẹ̀, kò síjọba tó débẹ̀ wọn.
kò dé kúrò bẹ́ẹ̀. So ẹ gbàgbé pé ìṣẹ̀lẹ̀ ṣe nínú gbọ́ Sunday Igboho sọ pé òun wọ̀ yẹn, ilé tó pé tó sọ pé òun rí yẹn, ó tún sì máa kéré sí ìlú mi tẹ̀sí máa kàn tẹ bá sì lọ ahead.
Ṣẹ́rí kan, àwọn náà máa máa travel bígbà tí yẹ kó Ìbàdàn tó lọ sékòó nínú igbó yẹn náà.
Yes, because it's like pé kéèyàn fẹ́ kúrò ní Ìbàdàn lọ sí irú Kánò, tó bá fẹ́ lọ by road, ẹ wo hours tó máa ná. Bẹ́ẹ̀ náà nínú igbó yẹn wọ́n máa travel.
Ah,
Ok, ṣé wọn kì í ṣe wedding inú igbó yẹn ni?
abẹ́ imagine, àwọn náà máa máa ṣèyàwó, wọn máa bímọ, wọn máa ṣe níbi ceremony.
Ìbá níyàwó, àwọn olórí olórí wa yìí dẹ̀ ń lọ bẹ̀. Àwọn army general general àwọn ń lọ bẹ̀.
Ah,
So what are we now saying? So gómìnà Ọ̀yọ́ tún sọ pé kí curfew wà, kí Sunday Igboho padà sílé, kò fẹ́ kí ó rí mọ ju kọjá nǹkan tó rí yẹn lọ ni. Ó tún mọ̀ pé Sunday Igboho olófòfó ni, ẹnu ẹ̀ yá wáyà ọmọ ìlà ti sọ. Sunday Igboho bá rí nǹkan 100, á tún 60 jáde. Tó bá rí 100, á tún 60 jáde. So kò fẹ́ kó rí kọjá nǹkan tí wọ́n rí yẹn. Níbo nǹkan tí Sunday Igboho yẹn wọ́n ti rí jù lójú tiwọn, wọ́n á sì padà wá nǹkan sí lẹ́sẹ̀. So Ṣèyí Mákindé is not a gentle person. I have been saying this nítorí tó ti ṣe alákọ̀ọ́kọ́ tí kò wọlé gbàtà Jùmọ̀bí wọlé. I have been saying this pé this guy is not a gentleman. In as much tó bá sọ pé ó fẹ́ gbígbọ́ òṣèlú, ah, gentility yẹn ó ní kọ́lọ́fínú. Àwọn ọmọ yẹn, Aláàjì, tá a bá ṣọ́ra Nàìjíríà mọ́tò fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ yẹn á lo over 6 months ń bẹ̀ yẹn o.
A máa kà lọ nìyẹn o. Bá a ti máa kà lọ nìyẹn o.
ah,
Wọ́n á lo over 6 months ń bẹ̀ yẹn, if not more than that.
àǹtó bó dẹ̀ ṣe ń rí yẹn, bó dẹ̀ ṣe ń rí yẹn, ó ti fẹ́ máa show, according to báwọn yẹn ṣe ń sọ, ó ti fẹ́ máa show pé ìjọba mọ̀ nípa ẹ̀ lóòótọ́, because if not ni.
Wọ́n náà má padà bọ́ sí ọ̀rọ̀ ọmọ Chibok. Àní wọ́n fi life wa play politics níṣẹ́.
Ah,
Ok, Èyí ká ti gbà pé àwọn tó ń ṣe tàbí Adélábù, àwọn internal kidnapper náà ṣe tàdélábù. Tó bá yẹ pé ọmọ aráàlú kan náà gbé tí ò lórúkọ, wọn ò ní tìrẹ ọmọ ẹ̀ títí dì sìn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀ẹ́dẹ̀ ni mọ̀ pé inú àdúgbò náà ni wọ́n gbé sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní mọ̀ pé náà àdúgbò náà wà. Tó bá yẹ pé ọmọ mẹ̀lúkúnù kan ni wọ́n gbé bó ṣe gbé
Ok, bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
ransom ni. Ẹ ọ̀wọ̀n tí lè rí títí dì sí because ọlọ́pàá ò ní ṣiṣẹ́, ẹ kò sẹ́ni tó máa gbé body. Wọ́n máa ṣe dáadáa bí ọbẹ̀ ọlọ́kà ni. Bọ̀ torí pé ó jẹ́ pé ara wọn ni, òṣèlú kan náà ni wọ́n náà fi gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Ó kẹ́yẹ́ ìgbésẹ̀ kan ní Katsina State, vice governor ní Katsina, wọ́n gbé àbúrò ẹ̀, kidnapper gbé àbúrò ẹ̀. Ṣé wọ́n publicize ẹ̀ fún yín? Ṣé ẹ gbọ́?
Rárá o, àgbọ̀ o.
Wọ́n dẹ̀ ti gba nǹkan wọlé kíákíá.
Ẹ lè gbọ́ because wọ́n á sì lọ gbálẹ̀, wọ́n sì lọ gbálẹ̀ tí wọ́n fi lẹ́wọ̀n àwọn mẹ̀kúnnù, wọ́n fi ń play politics pé àwọn mẹ̀kúnnù àti ìgbọ̀n wèrè sì ń ṣọ̀pọ̀lọpọ̀ nù wa. Tó bá tún dìgbà election yìí náà, wọ́n tún wá fún wa peanut, wọ́n á fi ra ọjọ́ ọ̀la wa, a tún máa tẹ̀lé wọn. That's the problem I'm having ní Nàìjíríà yìí. Problem ta ní nìyẹn. Wọ́n ti kó pamọ́ tó yẹ pé a wà ní organisation pé a lè sọ̀rọ̀. We know this thing is not right, we know this is not good, but Ọlọ́run máa fi àtijẹ́ wa síbi tó nira. When you talk, they will threaten you. Tó bá sọ̀rọ̀ ẹ̀ gidi kan máa bọ́ lọ́wọ́ ẹ o. Nígbà tá àti ìrìṣẹ́ ń bò mí nílùú mi, tá àlàǹfààní àti kó Nàìjíríà, kí la fẹ́ ṣe? That's what we are facing. Ìdílé mọ̀ pé Nàìjíríà yìí, àwọn tó ń ṣorí wa Nàìjíríà, wọn ọ̀rọ̀ tí wọ́n á rán dáadáa. Ṣèfẹ́ gbọ́n nǹkan tí Báyọ̀ Ọ̀nànúgà tún sọ, ó lóun ò rí traces pé èèyàn wà Nàìjíríà.
Ìyá ipe yàn mú Nàìjíríà.
Ó lóun ò rí.
Mo rò pé máa ojú wọn fọ́ ni.
Imagine. Ṣérú ẹni yẹn, ṣé kò yẹ kó tiẹ̀ lọ́bi tó wà ilé kó máa lẹ̀ lóko lójoojúmọ́, tó jáde tó dẹ̀ sọ́rọ́ nǹkan bàtàbàtà ẹ bọ́ta pé ókè tí ayé bá tiẹ̀ ti tẹ̀wọ́ lọ́rùn pé olówó òṣèlú jẹ òun live large.
Òun ò rí traces pé èèyàn mú Nàìjíríà.
Ṣé o ò bọ́ta, o ò rí báwọn aráàlú ṣe ń rí ni? Àbí ṣé o ò rí salary structure Nàìjíríà, kò rí iye tó ń sọ fún òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní òjò ní òrùn, oró peanut tó ń fún wọn ní, ṣé yẹn tó wọ́n gbégbé ayé ìgbésí ayé rọrùn?
Ebe ẹgbọ́n nǹkan tí ìyàwó Tinubu sọ.
Ojoojúmọ́ là ń yáwó, là ń yáwó, là ń yáwó lórí PalmPay, là ń yáwó lórí Opay, là ń yáwó bank fi ṣe lùtìsí tá a fẹ́ ṣe. Gbèsè tó ti wà lọ́rùn a lè sọ́tọ̀ pẹ̀lú owó ìjọba yìí, kọ́nà ṣàánú wa ni. Wọ́n wá jáde.
Ọ̀rọ̀ ìyàwó Tinubu alákàrà náà ńkọ́?
Mò ń bọ̀ bẹ́ẹ̀, Aláàjì, mò ń bọ̀ bẹ́ẹ̀. Ó wá sọ pé o ò rí traces pé ebi ń pa aráàlú rárá. Nígbà tí ìyàwó Tinubu náà máa sọ̀rọ̀, ó lọ́wọ́ ti empower Nigerians, pé owó táwọn fún, pé grant táwọn fún wọn, at least ó tó wọn dín àkàrà, business àkàrà, at least ó tó wọn ṣe business àgbàdo sísun, at least ó tó wọn ta kúlíkúlí.
Àgbàdo sísun ẹ̀pà.
Ẹ máa wọ̀rọ̀ lẹ́nu olórí burúkú èèyàn.
Ó ga o.
Ṣé ọmọ ọlọ́mọ tí ẹ gbé bàbá jíṣẹ́ jíyàrá lọ sí school, tó lo 4 years, 5 years, 6 years ní school, tó wá jáde pẹ̀lú certificate ẹ̀ lọ́wọ́, ṣé àgbàdo sísun ló kàn kù kó máa fi ṣe business tó máa tó live life láyé, àbí kúlíkúlí títà, àbí àkàrà dídí? Just imagine. Ẹ wà lájì, ẹ wọ́n tó ń darí wa, ẹ wo orú mẹ́tẹ̀ wọ́n ní sí wa, ẹ wo ìpinnu, ẹ wo plan tó ní fún ọjọ́ ọ̀la wa. Tabadé tabá tó wọ́n tún nígbà dìbò, àwọn inú àti máa gbé àkíní kankan tó máa tẹ̀lé lẹ́yìn pé àwọn ló máa ṣe. Kí làwọn ilé ìfẹ́ plan wo náà ní fún wa? Kò sí. Imagine kó di níyàwó ààrẹ orílẹ̀-èdè jáde wá pé àwọn ti empower àwọn Nigerians pẹ̀lú ìwọ̀nba owó tó máa tó wọ́n ṣe òwò àkàrà títà, òwò àgbàdo sísun, òwò kúlíkúlí títà. Just imagine, wọ́n ti wá sọ wá di, oh, in fact, ọ̀rọ̀ ìlú yìí, Ọlọ́run nìkan ló máa bá wa tó.
Lórí gbà wá.
Jẹ́ tí Gani Adams, Alhaji, ṣẹ́rí, èmi ò rí Gani Adams gẹ́gẹ́ bí anything o.
But Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n.
Èmi ò rí gẹ́gẹ́ bí anything. Èmi ò rí. Ṣe rí tí àwọn ọmọlẹ́yìn Gani Adams tí wọ́n bá ń sọ̀rọ̀ sí Sunday Igboho, tí Sunday Igboho kan alákọ̀ọ́kọ́, bí Gani Adams àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bọ́n ṣe gbógun ti Frederick Fasehun gbà ẹ̀ nìyẹn. Tèmi Frederick Fasehun ní founder OPC ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
That man is an intelligent man of his blessed memory lẹ́nìí, very well educated bàbá ni. Ó gbé OPC lẹ̀ with well planned structure, good structure.
Ọ̀sọ́kọ̀ orúkọ ni Gani Adams náà gbé tiẹ̀ dé, tó wá di pé ọmọ yìí Gani Adams, ọmọ Frederick Fáṣẹ̀hùn, tó bá pàdé ní party báyìí, ìbọn náà yìn fúnra wọn, ògùn náà fi ń bára wọn lò.
Àbí?
Wàhálà yẹn ṣẹlẹ̀ títí òun ló fi bọ́ bá sọ́sọ́ sọ́ngbà yẹn pé ẹni OPC member tẹ bá rí, ẹ yìnbọn fún wọn, shoot at sight. Nígbà yẹn, ìgbà tí wàhálà yẹn pọ̀ jù, the same Gani Adams yìí ló fẹ́ ayé ni bàbá yẹn lára, tó yẹ pé bàbá yẹn wò pé àgbàlagbà lòun, àgbàlagbà kì í ṣe lágbàlagbà náà fi rẹ̀ lẹ̀ fún pé ok, continue. Títí di ìsìn, àwọn OPC Frederick Fáṣẹ̀hùn sì wà tí wọn bá Gani Adams ṣe títí bá ṣe sọ̀rọ̀ yìí. So tó bá ṣe Sunday Igboho, kò jẹ́ tuntun, kò jẹ́ tuntun. Ṣé celebrity Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́ọ̀dì
Ceremonial.
Ẹ tí ọ̀rá ti di lọ́rùn, ṣé ok, ṣèbí Sunday Igboho lórí fẹ́lẹ́fẹ́lẹ́ tó wọnú gbó lọ yìí, ṣé Gani Adams lè gbé body inú gbó ni?
Àwọn náà tiẹ̀ lè gbé.
Ibi tó ti máa wọ abẹ́ tí wọ́n Agbádá funfun lọ sóde, òde wọ́n ti ń bọ Ọ̀ṣun, òde wọ́n ti ń bọ Ṣàngó, òde wọ́n ń fọmọ léyàwó, ibẹ̀ láti rí wọn àtọ́ tí give speech.
Àwọn náà lè gbé.
Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn ni? So tọ́wọ́ náà àwọn ọmọ wọn ń jáde, wọ́n wá ń sọ̀rọ̀ sí Sunday Igboho, ní tó fi pilẹ̀ OPC wọn láti lè nìyẹn.
OPC wọn láti lẹ̀, bẹ́ẹ̀ ni.
So tó fi pilẹ̀ kò jọjú, ní tó fi pilẹ̀ OPC wọn láti lẹ̀ ní ó ní nǹkan tó fojú Frederick Fáṣẹ̀hùn rí. Àwa òkèrè ń gbà ẹgbẹ́ lámọ̀ ṣe é máa rí gàrà gẹ́gẹ́ bíi pé aṣáájú ogun, aṣáájú sínú yàrá ẹ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀.
Aṣáájú, bẹ́ẹ̀ ni.
Is not a warrior, is not a leader pé à ń wá security fún Nàìjíríà àbí fúnlẹ̀ Yorùbá. Ẹ má wulẹ̀ pé Gàdáta síbẹ̀ rárá àtọ̀. Ẹ má pèsè bí Aláàfin wọn ti lọ, ó ti pè é bóyá àwọn aláfíà jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, kó àwọn ọmọ ogun ẹ. Insecurity tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, àfẹ́ mọ́ òní federal ò tí ì fún ẹ láṣẹ.
Wọ́n ti fún ẹ láṣẹ.
Imagine nígbà tí odindi Aláàfin of Ọ̀yọ́ ti pè é wípé wá aláyé nǹkan, bóyá pé àwọn ọmọ ogun àwọn tẹ̀wọ̀n kẹ́ lè jà fún wa nílẹ̀ Yorùbá yóò yá ẹ ṣe ètò bí ààbò ṣe máa dájú nílẹ̀ Yorùbá.
Kò lè work.
Oní ìjọba ó ti mọ̀ pé ìjọba ò lè fún ẹ tó wọ́n mọ̀ pé PDP ní ẹ, APC dẹ̀ ló wà lórí ní rivalry yẹn ò ní jẹ́ pé nǹkan tó tọ́ àti tó yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti abẹ́bẹ̀ ló sápamọ́ sí ìjọba òfin, ìjọba òfin, gbogbo ọmọ tó dẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí ẹ̀mí wọ́n ń ṣòfò lọ everyday. Àwa gbé kùtọ̀kùtọ̀kù, wàá máa lọ sí party, wàá ní wàá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé mi ò rí yẹn gẹ́gẹ́ bá Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ẹ ṣeun, ọlẹ́gbẹ̀gbẹ̀.
Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí mo sọ, òun play politics pẹ̀lú ẹ̀fọn ọmọ Ọ̀yọ́ State ni o. Ẹni tí ó bá mọ̀ kó tètè mọ̀ lẹ́nìí. So and if care is not taken, àwọn ọmọ yẹn kó máa kọ́ ọ̀rọ̀ máa padà lọ di ọ̀rọ̀ Chibok. Ọmọ kí mò ń tẹnu mọ́, kó má padà lọ di ọ̀rọ̀ Chibok, because nísìnyí wọ́n ní wọn ò jẹ́ kó jáde nínú igbó yẹn. Kí ló fọ́ láṣọ láti pé wọn ò tí ì gbé wọn jáde kó nínú igbó yẹn?
Nínú gbòye.
Kí ló fọ́ láṣọ láti pé wọn ò tí ì gbé wọn jáde kó nínú igbó yẹn? So alájí, ẹ wo ọ̀rọ̀ tèmi ni ẹ ní first program.
Ẹ ṣeun jàre, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹlẹ́gbẹ̀gbẹ̀. Ẹ a máa sọ ìyókù di abala kejì. Mo rí i pé Jagun Jagun náà fẹ́ dá sétò, ṣùgbọ́n àsìkò ti lọ lábala.
Ó ti lọ lọ́kàbàlà àkọ́kọ́ o.
Jagun, Mr. Seun.
Ẹ má ti jagun.
Jagun, ẹ jẹ́ kó di abala kejì.
Kẹ́ tó jagun lábala kejì, bẹ́ẹ̀ ni.
À ń fàsìkò sọ fún Mr. Seun pé kán má bínú, mo rí i pé call wọn fẹ́ wọlé. So tó bá ti di abala kejì, a mọ̀ padà abala kejì láti mọ̀ gba call ńgbọ̀ bá di lábala ẹlẹ́ẹ̀kejì.
À ń padà bọ̀ láìpẹ́ kò ní pẹ́.
A máa gba call, à ń padà bọ̀.
Á kí gbogbo ẹ̀yin tí a jọ ṣètò yìí, á kí ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa pátápátá o, àti ẹ̀yin tí ẹ pè wọlé náà, á kí yín pé ẹ ṣé o, àti ẹ̀yin tí ẹ ń padà wọ lórí YouTube. Àti ìlọ, à ń bọ̀. Eré o, eré kàbìtì.
À ń padà bọ̀.
Ètò kan ti dóde. Ètò ọ̀rọ̀ tó ń lọ.